Kọ́kọ́ fẹ́ ṣèdè ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn àjọ tí wọ́n ń rí sí ohun jíjẹ àti ohun mímu ní orílẹ̀-èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n ti fi ohùn síta o wípé ẹ̀yin ará ìlú, ẹ lajú yín kalẹ̀ o, ayédèrú mílíìkì kan ó mà ti lu ìgboro pa. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní ìròyìn yìí wà ó, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé Ààrẹ Tinubu ló ti yan Rotimi Pedro gẹ́gẹ́ bí adarí àgbà fún ilé iṣẹ́ amóhùnmáwòrán NTA gẹ́gẹ́ bí adarí àgbà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn ọmọ ogun orí ilẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ohùn síta wípé àwọn ọmọ ogun ọ̀hún wọ́n ṣiṣẹ́ ọ̀hún, ó sì nítumọ̀. Wọ́n fi ẹ̀yìn àwọn bandits bàǹdìbàǹdìtì 7 níye, wọ́n fi ẹ̀yìn wọn balẹ̀ ní ìpínlẹ̀ Katsina. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn ASUP, ẹgbẹ́ àwọn àgbáríjọpọ̀ òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ gbogbonìṣe ASUP, tí wọ́n ti ń sọ fún ìjọba àpapọ̀. Wọ́n ní ẹ wò ó, owó wa gangan ni ẹ sọ fún wa ò kẹ́ tó gbé ètò ìyáwó wọlé fún wa. Àwọn àjọ ASUP ló sọ̀rọ̀ yìí fún ìjọba àpapọ̀. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Àwọn àjọ amúnimádà EFCC, wọ́n ti kéde sí ìgboro ayé wípé àwọn ń wá ọkọ ọmọ Àtíkù nítorí wípé ó kó owó mì bíi kàlòkàlò àti ìpàṣípàyọ owó. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí Ẹlẹ́bùìbọn tó mà ti sọ̀rọ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin. Ó ní ẹ yé dàjà sílẹ̀ láàrin Ọ̀ọ̀ni tí Ifẹ̀ àti ọba Aláàfin, eléyìí tí awuyewuye rẹ̀ tó ń milẹ̀ lọ́ọ́lọ́ọ́ báyìí. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn títí eléyìí wà o. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fohùn léde wípé gbogbo àwọn tó lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ikú àwọn olùjọ́sìn ní ìpínlẹ̀ Katsina, gbogbo wọn ni àwọn ò fi páńpẹ́ ọba mú o. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà, níbi tí Peter Obi tó ti sọ̀rọ̀ wípé eléyìí tẹ́ fi fẹ́ lo ₦142 billion láti fi ṣe àwọn ibùdókọ̀ tó ń pè ní bus terminals, wọ́n ní kí ló dé tẹ̀ kúkú lò ó sí àwọn iléèwòsàn? Peter Obi ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà síta.
Iléeṣẹ́ Ship Holding ó pé ọdún 25 tí wọ́n ṣe ìdásílẹ̀.
Márùnléní
ogún, 25 tí wọ́n ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ ọ̀hún. Àwọn aláṣẹ wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọpẹ́ fún Elédùmarè fún àtìlẹ́yìn rẹ̀ lórí iléeṣẹ́ ọ̀hún.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ọmọ tí wọ́n bí ní ọmọ ọdún 25 sínsìn, wọ́n ti ń lọlé ọkọ, èyí tó ti pamọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
25.
A jẹ́ pé bẹ́ẹ̀ náà sì la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé síìpù ti bí ọmọ eléyìí tó pọ̀.
ọmọ rẹpẹtẹ.
Ọpẹ́ ní fún adániwáyé. Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí Rufai Oseni tó mọ̀ ti kojú àwọn ilé ẹjọ́ gíga. Ó ní lórí ọ̀rọ̀ àwọ̀ eléyìí tó ń lọ ní ìpínlẹ̀ Rivers. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Olóyè Sunday Ìgbòho ó fohùn léde bí ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀ bó ṣe tú àṣírí tó ní ṣe pẹ̀lú olóńgbò kan tí ó ń sìn nígbà náà lọ́hùn-ún, tí wọ́n sì ṣe ikú pa olóńgbò ọ̀hún ní ilé Sunday Ìgbòho. Ìwé ìròyìn Nigeria Tribune ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà o, níbi tí gómìnà Eno tó ti sọ̀rọ̀. Ó ní ṣe rí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì mi eléyìí tó bá lè jáde tó ní owó tóun gbà ó kéré sí mílíọ̀nù 1 náírà, òpùrọ́ nírú ẹni bẹ́ẹ̀. Gómìnà Eno ló sọ̀rọ̀ yìí náà léde. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà síta.
Omiṣore òun náà ó darapọ̀ mọ́ àwọn tí yóò díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn ọ̀hún jáde o.
Ìfẹ́ tí ààrẹ Tinubu ní àti bí ààrẹ ṣe fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lókè òkun kò má ṣe é sọ. Àwọn ẹgbẹ́ Arewa Think Tank ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá yan ọ̀gá àgbà tuntun Fún iléeṣẹ́ móhùnmáwòrán NTA. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà o.
Wọ́n tẹ̀lé mi káàkiri.
Níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé àwọn mẹ́ta ni wọ́n yọ kúrò lára àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Benue látàrí bí wọ́n ṣe ń gbìmọ̀ pọ̀ láti yọ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin kan o ní ìpínlẹ̀ Benue. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí náà ló fẹjú sí oyè. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi dá gbogbo ọmọ orílẹ̀-èdè yìí tó ń lo ojú òpópónà, wọ́n fi dá wọn lójú wípé ààbò yóò wà fún dúkìá àti ẹ̀mí wọn. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation gan lèmi wà o, níbi tí Datti Ahmed tó mọ̀ ti sọ̀rọ̀ o. Ó ní ṣe rí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n kóra wọn jọ yìí, ó ní wọ́n kàn ń tẹ̀yìn ọmọ orílẹ̀-èdè jẹ ni o, wọ́n ń tàn yín jẹ ni o. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti kẹhùn sọ̀rọ̀ sí àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò kẹtẹ sáré ni. Bàbá sì ń ké sí ti kéré ti kéré àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé lẹ́yìn òdì wípé ẹ fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú wa kí àfojúsùn àti àdìsọ́kàn wa kó lè nítumọ̀ gan sàn án, kórílẹ̀-èdè Nàìjíríà kó lè dé òbúté ògo. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Vanguard ló wà, ó sì jẹ́ ìròyìn eléyìí tí kò tiẹ̀ dùn rárá o, níbi tí wọ́n ti ní ayédèrú dókítà kan ni ó mà jẹ́ wípé aláboyún kan lọ sọ́dọ̀ rẹ̀ láti lọ ṣẹ́ oyún wọn. Nígbà tó débẹ̀ báyìí, dókítà tí wọ́n pè ní ayédèrú yìí níṣe ló bá gún ọmọbìnrin náà nínú o, tó sì jẹ́ Ọlọ́run pè láti pàṣẹ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Ìròyìn tó kà ń kò dùn mọ́ni nínú, eléyìí náà kò dùn mọ́ni nínú, ṣùgbọ́n ká máa ṣọ́ra ṣe o. Bí nǹkan tó bá polúkúrúmuṣu lásìkò tí à ń là kọjá yóò padà dára. Arákùnrin kan rèé tó gba ẹ̀mí lọ́rùn ara rẹ̀ nítorí wípé kò rí jẹ kò rí mu. Àwọn mọ̀lẹ́bí ó ní wọ́n kọ òun kalẹ̀ ló ṣe gba ẹ̀mí lọ́rùn ara rẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹ wo wọ̀nyí àti àwọn míì náà ni a mọ̀ kà sétí ìgbọ́ yín nígbà tí a bá wọnú kòdùnkòdùn ìròyìn.
Ọlọ́run gbọ́.
Kọ́lọ́run kó ṣàánú wa kí ó má jẹ́ kéṣù dì wá.
Àmín.
Nítorí ẹ̀ la fi fi àsìkò yìí kí gbogbo la fi fi àsìkò yìí kí ọ̀gá wa, bàbá wa, mentor wa, ẹni tá à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tó ń jẹ́ káwa náà máa jára mọ́ṣẹ́ wípé à èmi náà lè dèèyàn báyìí lọ́jọ́ ọ̀la, ìyẹn Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun àti gbogbo iléeṣẹ́ síìpù káàkiri àgbáyé wípé a kú ọdún Silver Jubilee kọ́ ni wọ́n máa ń pè ó ní 25 years.
Pátápátá. 25 years.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Igbá alẹ́ wa ní síìpù ó ń lé sí láti ọdún sẹ́yìn títí di àkókò yìí ta pé 25 years lókè èpẹ̀, Silver Jubilee.
Ti ship holding.
A kú oríire o. Lágbára Ọlọ́run, ohun rere ohun rere ni ó máa wọnú síìpù o.
Àmín o.
Síìpù ìdàgbàsókè tó níran gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa àti àṣà wa tí a máa ń sọ, ìyẹn ni pé ìran wa, Ọlọ́run jẹ́ kó máa tẹ̀ ẹ́ wájú.
Tó níran.
Ọlọ́run ọba tó wá ti gbé wa síwájú, lágbára Ọlọ́run, àní di èrò ẹ̀yìn.
Àmín o.
SIP káàkiri àgbáyé yóò máa tẹ̀síwájú. Àwọn tó lòun wá ń lò gẹ́gẹ́ bí management fún iléeṣẹ́ yìí, lágbára Ọlọ́run, kò sẹ́nì kankan tí ó yàn kú o.
Àmín o.
Iwájú iwájú lóníkálukú wo máa lọ.
Àmín.
Àwa náà tá a wá ń ṣiṣẹ́ ń bẹ̀, lágbára Ọlọ́run, a ní di wàhálà sí wọn lọ́rùn.
Àmín.
A ní dẹni tí ó fà á pé à òun ló jẹ́ kí iléeṣẹ́ yìí parun o, òun ló jẹ́ kí kinní kan ṣe nǹkan burúkú.
Ọlọ́run ní járe.
Ọlọ́run ò ní jó tọwọ́ wa ṣe o.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run, à ń kí wa, à ń kí wa wípé a kú ọdún, happy silver jubilee to SIP
Holdings.
Worldwide lágbàáyé.
Bẹ́ẹ̀ni, lágbàáyé.
Wọ́n á ṣe ọdún 25, 25 wa, 25.
25, 25, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni à ń ṣe silver jubilee. Congratulations to us, a kú oríire.
A kú oríire.
A kí bàbá wa torí wípé ọkùnrin takuntakun òun ni wọ́n. A sì kí ìyá wa, ìyáàfin.
Tí ọkùnrin bá ń ṣe rere, ó gbọ́dọ̀ ní obìnrin tó jẹ́ aláfẹ̀yìntì rẹ̀. A kí ìyá wa, Pásítọ̀ Mrs.
Ìyá wa Sànyà. Mrs. Sànyàolú.
Sànyàolú Ọlátúndé, wípé wọ́n kó àdúró tì bàbá wa Pásítọ̀ Dr.
Ọlátúndé Ọládòkun.
Ọlátúndé, wípé bí wọ́n ṣe ń dúró tì wọ́n, láṣẹ Èdùmàrè, wọ́n máa lọ sókè sí ni.
Àmín o, àmín.
Iléeṣẹ́ náà, iléeṣẹ́ Ship Holdings lápapọ̀, iléeṣẹ́ òun kò ní í jóná, bẹ́ẹ̀ ni kò ní í dàrú.
Àmín o, Àmín o.
Iléeṣẹ́ òun ti pẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà Tí bá ṣe rò ìpínlẹ̀ tí ò tí ì sí kékeré báyìí náà ni o.
Kékeré ni.
Kékeré ni.
Kódà kò tiẹ̀ tó nǹkan rárá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iléeṣẹ́ Ship Holding yóò máa tẹ̀síwájú láṣẹ Èdùmàrè.
Ẹ jẹ́ wá fi orin yìí ká fi ka nídìí pé àyìnyàn lógo, àyìnyàn lógo, níbi tó sì wá dé, a mọ̀ pé a lè débẹ̀ o. Àyìnyàn lógo lórí sípò adúpẹ́, àyìnyàn lógo.
Adúpẹ́ o bàbá o.
Àyìnyàn lógo, ibi tó sì wá dé, a mọ̀ pé a lè débẹ̀ o. Àyìnyàn lógo.
Eléyìí náà là ṣe ń ké gbogbo àwọn aráalé wípé ẹ kú ìtẹ́tígbọ́ wa láàárọ̀ yìí. A sì ń ké yín bẹ́ẹ̀ là ń rọ̀ yín wípé kẹ́ ẹ bá wa dáwọ́ ìdùnnú ní iléeṣẹ́ Ship Holdings pẹ̀lú bí a ṣe pé ọdún 25 tí wọ́n ti dá iléeṣẹ́ náà kalẹ̀ káàkiri àgbáyé. Kì í ṣe iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ nìkan, ṣùgbọ́n àgbáríjọpọ̀ iléeṣẹ́ Ship Holdings ní à pé ọdún 25 báyìí, ọdún 25. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin olùfẹ́ wa, ẹ̀yin olùgbọ́ wa, ẹ bá wa dáwọ́ ìdùnnú. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa, ẹ kú ìtẹ́tígbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. A kí yín bẹ́ẹ̀ la lù yín lọ́gọ̀ọ́ ẹnu wípé iná ò ní tánwọ́ yín o, torí pé owó lẹ́ẹ̀ fi ń ra bátìrì, owó ní rédíò, owó náà sì ni ẹ̀ fi ń subscribe tí ẹ̀ fi ń wò wá lójú ayélujára. Fún ìdí èyí, ẹnu àpò yín yóò máa dọ̀tí ní gbogbo ìgbà ni. Àsìkò ní ọjọ́ àbámẹ́ta, àbá èṣù ìmọ̀ọ́ta lórí ayé wa kò ní jọ o, ṣùgbọ́n àbá tí àwa bá dá fún Elédùmarè, ìyẹn ni wípé gbólóhùn àdúrà tí a bá fi rawọ́ sí ọba dániwáyé, òun ni Ọlọ́run yóò bá wa mú wọlé àṣẹ lọ, tí yóò sì lù ú lóǹtẹ̀, tí àdúrà wa yóò ṣe ìtẹ́wọ́gbà. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ. Ìkànnì Ṣíìpù lẹ́ ń gbọ́ lọ́wọ́ o. Ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí. Ó ṣeé ṣe kẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́. Ìlú òkè ò ní ìjọba ìbílẹ̀ Kájọlà làwà, lágbègbè Òkè Ògùn làwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́rọ́láìdè Nàìjíríà. Fún ẹ̀yin tẹ́ ń wò wá lójú òpó ayélujára, Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ yára lé ẹ̀ka rẹ̀ kojúmọ́ ẹ̀kojúmọ́ mọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Lágbára Ọlọ́run, inú wa tó ti ń dùn kò ní bàjẹ́ o. Ayọ̀ wa tó sì ti kún kò ní di ìbànújẹ́, bògó ti jẹ́ ti Ọlọ́run. Iwájú iwájú la ó máa lọ. Ìtura Olúwa ọmọ Adéǹjì ló kọ tèmi lónìí ọjọ́ àbámẹ́ta. Lágbára Ọlọ́run, gbogbo àbá èṣù lórí wa kò ní jọ o. Ète àti ìmọ̀ tí Ọlọ́run ti ní fún wa yóò wá sí ìmúṣẹ, a ò sì ní sunkún. Gbogbo ẹ̀ yóò náwó, ẹ̀sà kù náwó. Àwọn èèyàn ti jí láti dájú, wọ́n ti ń gbómi jọ̀lọ́ọ̀sì kaná. Ẹ̀kú iṣẹ́ o. Lágbára Ọlọ́run, nǹkan gbóná ò ní dà sí wa lẹ́sẹ̀. A kú oríire.
Àmín. Tó a kú oríire káàkiri, oríire náà ni yóò jẹ́ tiwa, àní bá wọn sórí burúkú. Káwọnú ìròyìn ọ̀hún náà ló kù, torí wípé àwòrán mùsùlùkùn ení tere ìjì tere. Tá a bá wojú aago wa láti ìkànnì wa níbí, aago 7 ó ti kọjá ìṣẹ́jú 19. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ Punch ìròyìn títí ọwọ́ mi yìí. Òun ló sì jáde wá láti ọ̀dọ̀ àwọn àjọ tó ń rí sí ohun mímu àti ohun jíjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n ti fi ohùn léde wípé ẹ̀yin ará ìlú, etí yín mélòó? Àwọn ará ìlú ní méjì ní ìkílẹ̀ fi ń gbọ́ sí ọ̀rọ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ ni ṣà jẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹfì tí gbéyàwó ọ̀rọ̀, torí pé etí báyìí ni àwòkó fi gbéyàwó ọ̀rọ̀ o. Ayédèrú mílíìkì kan ó ti wà ní ìgboro tó sì ti mi ìgboro tìtìtì. Àjọ NAFDAC ni wọ́n fohùn léde o. Àjọ tó ń rí sí ohun jíjẹ àti ohun mímu ní orílẹ̀-èdè Nàìjíríà, the National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ké sí tèkèrètèkèrè káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé mílíìkì kan ni ó ti mi orí ayé ló ti mi ìgboro tìtìtì báyìí, ìyẹn ìgboro orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ti ń lo orúkọ Cowbell láti fi pèsè ayédèrú mílíìkì. Fún ìdí èyí, ẹ̀yin ará ìlú, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí o. Ayédèrú mílíìkì yìí tó jẹ́ ìwọ̀n kìlógíráàmù 12, ìyẹn 12 kilo sachet milk, ní wọ́n fi síta wípé àwọn ènìyàn kan ni wọ́n ti ń lo orúkọ Cowbell láti fi pèsè ayédèrú mílíìkì.
Tí wọ́n sì ń tà á. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àjọ NAFDAC ni wọ́n wá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe jáde nínú ọ̀rọ̀ tí NAFDAC tí wọ́n fi síta ọ̀hún ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ayédèrú mílíìkì yìí kò ní ìwé àti nọ́mbà ìdánimọ̀ títí àwọn àjọ NAFDAC yìí, ìyẹn NAFDAC registration number. Wọ́n sọ yìí pé mílíìkì ayédèrú yìí òun ò ní o, ṣùgbọ́n ojúlówó Cowbell òun ní nọ́mbà ìdánimọ̀ títí NAFDAC, ṣùgbọ́n ayédèrú mílíìkì yìí òun ò ní nọ́mbà ìdánimọ̀ títí NAFDAC. Fún ìdí èyí, ẹ̀yin ará ìlú, tẹ́ ẹ bá fẹ́ ra mílíìkì tàbí ohunkóhun tí ẹ bá fẹ́ rà, ẹ máa yẹ nọ́mbà ìdánimọ̀ títí NAFDAC, ẹ máa yẹ̀ wò níbẹ̀ dáradára kẹ́ ẹ lè mọ ayédèrú yàtọ̀ sí èyí tí kìí ṣe ayédèrú ní ìwé ìròyìn ọ̀hún wí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹ́ ẹ yẹ̀ wò dáadáa fúnra yín.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé Ààrẹ Tinubu ti yan Rotimi Pedro gẹ́gẹ́ bí adarí àgbà fún iléeṣẹ́ ìmọ̀ọ́máwòrán NTA. Gẹ́gẹ́ bí adarí àgbà, Ààrẹ Bọ́lá Tinubu ló ti fún ẹni tí í ṣe Rotimi Pedro ní ìwé ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí adarí àgbà fún iléeṣẹ́ amóhùnmáwòrán NTA, yún Nigerian Television Authority, wípé ààrẹ Tinubu náà ti buwọ́lù pẹ̀lú àwọn ìgbìmọ̀ rẹ̀, tí bàbá sì sọ wípé òun fẹ́ kí wọ́n lo àwọn ìlànà míì láti rí i wípé ètò ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tún ṣe dáadáa ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tán fi léde lọ́jọ́ Ẹtì látọwọ́ adarí àgbà fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ aráàlú sí iléeṣẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀, Ṣẹ́gun Imohiosen, tí ó ti sọ̀rọ̀ wípé ààrẹ ni ó mà jẹ́ wípé wọ́n mú Pedro láti South West gẹ́gẹ́ bí adarí ẹni tí ó máa rí sí ọ̀rọ̀ ìròyìn níléeṣẹ́ NTA. Àwọn míì tí wọ́n yàn sípò níbẹ̀ láti rí Karima Bello tó wá láti North West, Executive Director Marketing Stella Dean Jacob láti North Central, àti Executive Director News àti Sophia ni wọ́n ní àwọn wá láti North East gẹ́gẹ́ bí adarí àgbà ti àjọ NTA. Nígbà tí ààrẹ Tinubu tó rọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò yìí, ó ní ẹ mú òkunra tuntun wá o, ẹ mú àtúntò rere wá láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ yín o, kí iṣẹ́ kó bàa lè lọ síwájú. Tí bàbá sì sọ lókè wípé òun fẹ́ kí ilé iṣẹ́ amóhùnmáwòrán NTA kó sọ̀rọ̀ ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ o, kí iṣẹ́ rẹ̀ kó sì dán mọ́rán ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ. Wọ́n ní ilé amóhùnmáwòrán NTA, iléeṣẹ́ rẹ̀ ni wọ́n sọ wípé ó jẹ́ iléeṣẹ́ eléyìí tó tóbi jùlọ o nínú iléeṣẹ́ amóhùnmáwòrán ní ilẹ̀ Áfíríkà, tí ààrẹ sì sọ wípé ẹ wò ó, òun fẹ́ kí iléeṣẹ́ yìí kí ó máa lọ sí iwájú o ju bí ó tiẹ̀ ti wà tẹ́lẹ̀ lọ. Ààrẹ Tinubu ó sì sọ̀rọ̀ wípé àwọn ìgbìmọ̀ tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí, ó ní kí wọ́n ṣe iṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ o, wípé kí wọ́n lo gbogbo ògboyà wọn àti gbogbo okunra eléyìí tí Ọlọ́run fún wọn láti fi ṣe iṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Tí bàbá sì sọ̀rọ̀ wípé àwọn nǹkan ìgbàlódé eléyìí tó jẹ́ kó wù wọ́n tún máa já lálá ju bó ti wà tẹ́lẹ̀ lọ o, wọ́n ní àwọn túbọ̀ pèsè ẹ̀ sílé iṣẹ́ ọ̀hún. Kókó ìròyìn náà ni wípé ààrẹ Tinubu ti yan Rotimi Pedro gẹ́gẹ́ bí adarí àgbà fún iléeṣẹ́ amóhùnmáwòrán NTA gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ náà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta, ẹ̀mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn títí ọwọ́ mi yìí náà ló ti jáde wá. Àwọn ọmọ iléeṣẹ́ ológun orí ilẹ̀ ni wọ́n ti fi ohùn léde wípé àwọn ti fi ẹ̀yìn àwọn báńdíìtì bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì ṣẹ́rù àwọn ọmọ ènìyàn, àwọn fi ẹ̀yìn àwọn méje balẹ̀, wọn ò sì lè dìde mọ́ nínú ìjà gbọ̀ngàn kan àti ìtàkùrọ̀gàn èyí tó wáyé ní ìpínlẹ̀ Katsina. Ìwé ìròyìn Vanguard ó jábọ̀ rẹ̀ wípé àwọn ọmọ iléeṣẹ́ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn ti fi ẹ̀yìn àwọn báńdíìtì méje balẹ̀ tí wọn ò sì lè dìde mọ́. Nínú ọ̀rọ̀ náà tí wọ́n fi síta ní Ọjọ́bọ̀, ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní abúlé kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Abúlé Bàbá ní ìjọba ìbílẹ̀ Kankara ní ìpínlẹ̀ Katsina. Nínú ọ̀rọ̀ tí àwọn tí wọ́n ń rí sí ètò ààbò tí wọ́n fi léde ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé agbègbè tí ìtàkùrọ̀gàn yìí ti wá, òun ni ó jẹ́ agbègbè tí wọ́n ti máa ń dá oko, tí àwọn báńdíìtì tí wọ́n sì máa ń ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ ní gbogbo ìgbà ní agbègbè náà.
Ṣùgbọ́n nígbà tí ọwọ́ pálábá wọn ṣégi, àwọn ọmọ iléeṣẹ́ ológun ni wọ́n jọ kí ẹsẹ̀ kankan náà bọ́ ṣòkòtò tí wọ́n sì ń jọ ń ṣeré ọwọ́. Eré ọwọ́ tí wọ́n ṣe ọ̀hún ni wọ́n sọ wípé ó tó bíi wákàtí 2 tí wọ́n fi jọ ń tawọ́ síra wọn. Lẹ́yìn ìgbà tí èéfín kínní ọ̀hún rọlẹ̀ ni wọ́n bá rí àwọn báńdíìtì méje tí wọ́n fẹ̀yìn lélẹ̀ tí wọn ò sì lè dìde mọ́. Máṣíìnì alùpùpù mẹ́rin níye tó jẹ́ titi àwọn báńdíìtì yìí ni wọ́n gbà lọ́wọ́ wọn, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń rí sí ètò ààbò gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Agbègbè náà ló ti ń kojú ìṣẹ̀lẹ̀ ìjínigbé láti ọdún tó ti ṣe díẹ̀ sẹ́yìn, ìjínigbé, ìṣekúpani àti dídá omi àláfíà agbègbè náà rú, kó tó di pé wọ́n fi ẹ̀yìn àwọn méje balẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde, ẹlẹ́mu kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà, níbi tí àwọn àjọ ASUP tí wọ́n mà ti sọ̀rọ̀ wípé ẹ wo owó màdàmàdà tẹ́ ẹ gbé wá fún wa pé a máa yá, àwo ò tí ì fẹ́ o. Owó oṣù wa àtàwọn owó àjẹmọ́nú wa kan tí ẹ jẹ wá, òun gan-an ni ẹ kọ́kọ́ mójúgbò. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ poli ni wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ẹ wò ó, ìpìyàmọ́ owó kan o eléyìí tí ìjọba àpapọ̀ fi síta wípé kí àwọn ọmọ ẹgbẹ́ tí ó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe yìí kí wọ́n máa yá láti ọwọ́ ìjọba. Wọ́n ní ẹ wò ó, kàn dàbí wípé wọ́n kàn tiẹ̀ fẹ́ fi darí àwọn kúrò níbi owó eléyìí tí àwọn ti ń bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ni o, tí wọ́n sì kọ̀ jálẹ̀. Wọ́n ní gbogbo owó tí ìjọba bá jẹ àwọn tó jẹ́ ẹ̀tọ́ àwọn, òun gan-an ni kí ìjọba kó kọ́kọ́ sọ fáwọn o. Ẹni tí í ṣe ààrẹ káfàtà fún àwọn àjọ ASUP, Sheman Kamja, ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ẹtì lásìkò ìpàdé àpérò kan o eléyìí tí àwọn ASUP Zone B ní ìpínlẹ̀ Bauchi tí wọ́n ṣe agbátẹrù ẹ̀, nígbà tí àwọn ẹgbẹ́ yìí tí wọ́n sọ̀rọ̀ bí inú ṣe ń bí wọn o lórí bí ìjọba ṣe kùnà láti yanjú àwọn ìṣòro eléyìí tó ń jà ròyìn nínú àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún. Wọ́n ní látàrí ọ̀pọ̀lọpọ̀ ìpàdé àti bí àwọn ṣe fi èròǹgbà wọn hàn, wọ́n ní ìjọba ò mà rí nǹkan kan ṣe sí i. Nígbà tí wọ́n sọ̀rọ̀ wípé tí ẹ bá rántí, tẹ́ ẹ gbàgbé wípé àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ yìí ni wọ́n ṣe ìpàdé ní ọjọ́ 14 oṣù kẹjọ nílùú Àbújá, tí wọ́n sì sọ̀rọ̀ lórí wípé àwọn ogun lè yanṣẹ́lódì ọlọ́jọ́ 21 o. Wọ́n ní tí ìjọba bá kọ̀ láti san owó oṣù 12 síwájú fún àwọn o, wọ́n ní tàbí gbogbo àwọn nǹkan tí àwọn ti bẹ̀rẹ̀ tí ìjọba bá kọ̀, wọ́n ní ẹ wò, àwọn ogun lè yanṣẹ́lódì káàkiri àgbáyé ni o. Wọ́n ní lẹ́yìn ọjọ́ 2 tí ìpàdé ọ̀hún wáyé níbẹ̀ náà ni àwọn bá rí àtẹ̀jíṣẹ́ kan o láti ọwọ́ iléeṣẹ́ tí ó ń rí sí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní wọ́n bá fi ọ̀rọ̀ ọ̀hún léde sáwọn wípé ẹ wò, ọ̀rọ̀ yín àti mú gbọ́ báyìí o. Wọ́n ní lórí ọ̀rọ̀ wípé ẹ máa san ìdá 25 sí ìdá 35, wọ́n ní síwájú owó oṣù yín. Wọ́n ní àwọn sọ wípé àwọn kí pé wọ́n dúró kí wọ́n ṣe ètò ìṣúná ọdún 2025 kó tó di pé wọ́n kì í bọ̀ tí gbogbo kinní ọ̀hún ò fi ṣe o. Wọ́n ní ṣùgbọ́n kinní ọ̀hún ó dàbí wípé àwọn eléyìí wọ́n máa mú wa sí ẹnì, wọ́n mọ̀ mú wa sí ẹnì, wọn ò fẹ́ sanwó wa o. Wọ́n wá dọ́gbọ́n wá bí a ṣe máa sọ pé a fẹ́ gba lóònù. Wọ́n wá kọ́kọ́ tì í sí wa wípé ká máa gba lóònù, lóònù kọ́ lóònù ni. Wọ́n ní àwọn ò fẹ́ lóònù o. Gbogbo nǹkan tíjọba ti pìyàmọ́ fún àwọn tí àwọn sì jọ ń sọ tipẹ́tipẹ́, òun ni kí ààrẹ kọ́kọ́kọ́ ṣe o. Wọ́n ní à ẹ wò ó, tí ó bá di ọdún 2025, wọ́n ní nínú ọdún 2025 yìí wípé ọ̀rọ̀ owó tí àwọn ti sanwó nígbà tí wọ́n ṣe ètò sínú ọdún 2025 wípé wọn ò máa ṣe àfikún rẹ̀. Wọ́n ní ọ̀dà, níbo ni owó tí wọ́n ní wọ́n máa yá àwọn èèyàn, níbo ló ti ń bọ̀? Wọ́n ní à ẹ̀ tí ìsanwó tẹ jẹ wá, ẹ̀ ń sọ̀rọ̀ nípa lóònù, níbo lẹ ti rí? Wọ́n ní à kí ni ọ̀hún ò tiẹ̀ wá yé wa mọ́ báyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ká tiẹ̀ àti ẹ̀ lè tọwọ́ bọ owó kankan tí ń ṣe owó màdàmàdà báyìí àbówó àyà àsàn kan báyìí. Wọ́n ní ohun táwa kọ́kọ́ fẹ́ ni wípé gbogbo owó tẹ jẹ wá eléyìí tó pọ̀ rẹ̀gẹ̀dù rẹ̀gẹ̀dù ńlẹ̀ yìí, ẹ kọ́kọ́ palẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ bá ti palẹ̀ mọ́, ẹ̀hẹ́n, àwọn bá ṣẹ̀ṣẹ̀ jókòó sọ̀rọ̀ míì. Gẹ́gẹ́ bí Panja bó ṣe sọ o, àwọn ASUP wọ́n ti sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, pẹ̀lú ọ̀rọ̀ bí inú tẹ̀ ṣe ń bí òǹkálukú pé àwọn ti kà ń fà á, kí lè ń bá wa sọ ná. Kódà wọ́n tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde pẹ̀lú HND yún Higher National Diploma. Wọ́n ní tó jẹ́ pé àwọn tí ń sọ̀rọ̀ lórí ẹ̀ tipẹ́tipẹ́ o, lórí wípé wọ́n ní àwọn tó bá ṣe BSc àti HND, wọ́n ní ẹ má jẹ́ kí discrimination àti ẹlẹ́yàmẹ̀yà wà láàrin kinní yìí, ẹjọ́ jẹ́ ìpín dọ́gbandọ́gba. Ṣé báwọn ọmọ yìí náà lọ ilé ẹ̀kọ́ ni? Wọ́n ní ọ̀rọ̀ yìí làwọn tí ń bá ilé ẹ̀kọ́, iléeṣẹ́ tó rí sí ètò ẹ̀kọ́ sọ o tipẹ́ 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 lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní wọn ò mà ṣe, wọ́n wá ń ṣe ìkìlọ̀ kó lé kó Àwọn fún ìjọba àpapọ̀ ní ọjọ́ 21 báyìí kí wọ́n fi yanjú gbogbo ọ̀rọ̀ yìí. Wọ́n ní láì débẹ̀, ẹ wò ágùn lé ìyanṣẹ́lódì eléyìí tó jẹ́ pé yóò milẹ̀, yóò mì oko báyìí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá a ti tẹ́síwájú yín tẹ̀ mú kankan gbọ́. Ẹ wá ń gbé ọ̀rọ̀ owó màdàmàdà, owó yíyá, owó lóònù, ẹ wá ń gbé síwájú wa. Àwọn ò fẹ́ o. Nǹkan tó wà wájú wa tá a ti gbé síwájú yín tí a ní kẹ́ bá wa ṣe, òun ní kẹ́ bá wa palẹ̀ mọ́. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ á lọ sẹ́ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú, àbí bò ni?
Bẹ́ẹ̀ ni, tá a bá padà dé, ká máa tẹ̀ wájú.
Ó yá.
Ẹ kú kalẹ̀. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìlera lọ́rọ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera tó mọ̀ nípa ìtọ́jú etí, imú àti ọ̀nà ọ̀fun ENT yóò wà níkàlẹ̀ nílé ìwòsàn Ọba Ọlábísí Memorial Baptist Specialist Hospital, ìlú Ìgànná, fún àyẹ̀wò ọlọ́jọ́ kan lónìí gangan gangan ni wọ́n wà ń bẹ̀ òní ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2025 gbé láti mọ gbèdéke ibi tí àwọn ẹ̀yà ara wa dé dúró sí o. Pẹ̀lú owó péréte ni wọn yóò fi ṣe àyẹ̀wò náà fún wa lónìí fún gbogbo ènìyàn láti jẹ àǹfààní yìí. Má ṣe fi ìwòsàn rẹ dọ́là o. Ètò náà ni yóò wáyé lónìí ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátọ̀dẹ̀, ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2025 nílé ìwòsàn Ọba Ọlábísí Memorial Baptist Specialist Hospital tó wà nílùú Gànná. Ní dédé agogo 8 òwúrọ̀ ní àyẹ̀wò ọlọ́jọ́ kan náà yóò wáyé o. Láti mọ̀ sí i, o lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08122036337, 08122036337, tàbí kí ẹ kàn sí wọn lójú òpó ayélujára Ọba Ọlábísí Memorial Baptist Hospital@gmail.com. Má ṣe sọ àǹfààní ńlá yìí nù, lọ ṣe àyẹ̀wò ara rẹ lónìí nílé ìwòsàn Ọba Ọlábísí Memorial Baptist Specialist Hospital tó wà nílùú Gànná. Àìsàn kò ní dé gbogbo wa mọ́lẹ̀ o. Ìlera ara mi ló jẹ mí lógún.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àwa ìdílé bàbá wa Ahmed Ọ̀ṣunwọlá Àjàlá, ọmọ mọ́lùmọ́ tí agbo ilé Jagun Yàbá Ìjọ Òkè Òun fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ fún àdúrótì yín nípa ìpapòdà bàbá wa Ahmed Ọ̀ṣunwọlá Àjàlá, ẹni tí ó jáde láyé ní ọjọ́ Ìṣẹ́gun tí ó kọjá yìí, tí í ṣe ọjọ́ 19 oṣù kẹjọ ọdún tí a wà yìí, tí a sì ti sìnkú wọn ní ìlànà ẹ̀sìn Islam. Kí Ọlọ́run bá wa fi bàbá sí àlùjànnà onídẹ̀ra. Ọpẹ́ pàtàkì lọ sí ọ̀dọ̀ gbogbo oníṣẹ́ ọwọ́, oníṣòwò, àwọn olùkọ́, àwọn àlùfáà àti gbogbo ìjọ Ọlọ́run tí ó wá bá wa kẹ́dùn bàbá onínúure. Àdúrà wa ni pé ọmọ rere á gbẹ̀yìn gbogbo wa o. Olùkéde: àwa ọmọ àti ọmọ ọmọ Ahmed Ọ̀ṣunwọlá Àjàlá, agboolé Jagunyaba Òkè O, lórúkọ gbogbo ẹbí.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa ìtàn síbẹ̀, ó sì ń tẹ̀síwájú. Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Àwọn àjọ amúnimádà EFCC ni wọ́n ti kéde sí ìgboro ayé wípé àwọn ń wá ọkọ ọmọ Àtíkù tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lọ́wọ́ nínú ìpàsípàyọ owó àti wípé ọwọ́ rẹ̀ ò mọ́ nínú kíkó owó ìlú míì bíi kàlùkàlù, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Ìwé ìròyìn Leadership ní ó lìdí ẹ̀ jáde o. Àwọn àjọ amúnimádà EFCC, the Economic and Financial Crime Commission, EFCC, ni wọ́n ti kéde sí ìgboro ayé wípé àwọn ń wá arákùnrin kan tó jẹ́ oníṣòwò tó jẹ́ wípé ó jẹ́ àna Àtíkù, ìyẹn igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji Abubakar Atiku, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àna Àtíkù ọ̀hún ní orúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Bashir Asake. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, wọ́n ní ẹnikẹ́ni tó bá bá wọn rí ẹni náà, kó tètè fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá tó bá wà nítòsí rẹ̀ létí, tàbí iléeṣẹ́ àwọn àjọ EFCC tó bá súnmọ́ onítọ̀hún, kó tètè fi tó àwọn iléeṣẹ́ ọ̀hún létí o. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n fi fọ́nrán, wọ́n fi àwòrán rẹ̀ síta, bẹ́ẹ̀ ni wọ́n kọ àkọlé sí ìsàlẹ̀ rẹ̀ wípé ẹni tí fọ́tò rẹ̀ tó wà lókè yìí à ń wá o, tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Bashir. Ẹnikẹ́ni tó bá bá wa rí, kó tètè fi ọ̀rọ̀ náà kó fi tó wa létí, kó sì sọ bí a ó ṣe rí arákùnrin ọ̀hún mú. Wọ́n ní arákùnrin ọ̀hún ló jẹ́ ẹni ọdún 38 tí ó ń gbé ní nọ́mbà 6 ní Rosely ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó ní arákùnrin ọ̀hún ló ń gbé o. Wọ́n tún ní ó tún ń gbé ní àdúgbò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìgẹ̀dò ní Victoria Island ní ìpínlẹ̀ Èkó. Fún ìdí èyí, à ń wá arákùnrin yìí. Ẹnikẹ́ni tó bá bá wa rí, kó tètè fi ọ̀rọ̀ náà kó fi tó wa létí. Ìwé ìròyìn Leadership ló lè ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ẹni tí í ṣe Ẹlẹ́bùìbọn tí ó ti sọ̀rọ̀ fún gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá. Wọ́n ní ẹ yé dá ìjà sílẹ̀ láàrin àwọn ládéládé tako ara wọn o. Ẹlẹ́bùìbọn ló sì ń sọ̀rọ̀ yìí fún gbogbo àwọn ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin. Síwájú, ẹni tí í ṣe Ẹlẹ́bùìbọn tí ó mọ̀ nípa àṣà ilẹ̀ Yorùbá, Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, ni ó mọ̀ ti sọ̀rọ̀ wípé kí àwọn ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin kí wọ́n yéé máa ru ìjà sókè láàrin àwọn orí adé o. Ó ní kí àlàáfíà kí ó lè jọba àti kí ìdàgbàsókè kí ó lè wà. Ẹlẹ́bùìbọn ti ṣe àràbáwo ti ìlú Òṣogbo àti olórí Ifá tí ó sọ̀rọ̀ fún àwọn oníròyìn ní ìlú rẹ̀ nílùú Òṣogbo tí ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ lórí aáwọ̀ tó ń lọ láàrin Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, àti Ọọ̀ni ti Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì. Ó ní lórí ọ̀rọ̀ fífi ọ̀rọ̀ jíjẹ oyè Ọ̀kanlọ́mọ Oòduà eléyìí tí Ọọ̀ni ti Ifẹ̀ tó fi olówó ìlú Ìbàdàn kan àti náwó náwó kan tí ó fi jẹ́ o, ẹni tí í ṣe olórí ilé ìtura kan nílùú Ìbàdàn, Olóyè Jubril Dọ̀tun Sànúsí JDS, ẹni tí í ṣe olórí Fáyé ló sọ̀rọ̀ yìí wípé Ọọ̀ni tí Ifẹ̀, ó ní àkódà ọba mà bá lórí nǹkan gbogbo ni. Ó ní torí wípé òun ló bí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Ó ní àjọṣepọ̀ tó sì wà láàrin Ọọ̀ni tí Ifẹ̀ àti àwọn ọba ládéládé míì, ó ní ó dàbí bàbá sí ọmọ ni o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní Ifẹ̀ gan báyìí òun ni orírun ilẹ̀ Yorùbá. Níbẹ̀ ni wọ́n ti ń ṣe àṣà tí wọ́n ń ṣe ìṣe ní ẹ̀mí àti lára. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní Ilé Ifẹ̀ jẹ́ orísun ilẹ̀ Yorùbá. Ó ní Ọọ̀ni tí Ifẹ̀ òun ló sì bí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ó ní fún ìdí eléyìí, ọba Ọọ̀ni tí Ifẹ̀, ó ní ó tayọ gbogbo ọba o. Ó ní kò sí nǹkan kan, ìbáṣepọ̀ tó wà láàrin Ọọ̀ni tí Ifẹ̀ àti gbogbo ọba yòókù ó dàbí bàbá sí ọmọ ni o. Ó ní bó ní ọmọ yóò ṣe mọ tàpá sí bàbá rẹ̀ lẹ́nu. Ó sọ ọ̀rọ̀ yìí síwájú tó sì rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin. Ó ní kí wọ́n yé dá ìjà sílẹ̀ láàrin àwọn lọ́balọ́ba. Ó sì ké sí àwọn oníròyìn, ó ní kí wọ́n yé máa gbé àwọn ìròyìn òfegè kiri o, àwọn ìròyìn tó lè dáwọ̀ sílẹ̀, àwọn ìròyìn tó lè dá ìjálẹ̀ láàrin àwọn adarí. Ó sì rọ àwọn aráàlú wípé kí wọ́n jẹ́ kí ìṣọ̀kan kí ó wà o fún eré ìje ọ̀hún. Nígbà tí ó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ kan tó pera wọn ní Odùduwà Descendants Worldwide, ó ní àwọn yìí gan wọ́n mọ̀, wọ́n sì gbà wípé Ọọ̀ni tí Ifẹ̀ òun nìkan ló ní agbára láti yan Ọ̀kanlọ́mọ Oòduà gẹ́gẹ́ bí Ọọ̀ni bí ó ṣe jẹ́ àrólé Oòduà. Nígbà tí ó ń sọ̀rọ̀, agbẹnusọ fún ẹgbẹ́ náà, Ọmọọba Ṣẹ́gun Àlàdé, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn, ó ní ó hàn gbangba gbangba nínú oríkì rẹ̀ wípé nínú oríkì Odùduwà wípé Ọọ̀ni nìkan òun ni Ọ̀kanlọ́mọ Oòduà. Ó ní lẹ́yìn rẹ̀ gbogbo àwọn míì tí wọ́n bá jáde o láti wá sọ wípé àwọn ni àwọn lẹ́tọ̀ọ́, ó ní irọ́ pátápátá ni o, wọn ò sì tẹ̀lé ìlànà. Ó ní gẹ́gẹ́ bí ìlànà sọ wípé ká máa bọ̀wọ̀, ká sì máa bu iyì fún àṣẹ àwọn aládarí o. Ó ní gẹ́gẹ́ bíi ti Ọọ̀ni Ifẹ̀, ó ní Ọọ̀ni Ifẹ̀ ó jẹ́ ẹni tó jẹ́ wípé òun gangan òun ni Ọ̀kanlọ́mọ Oòduà o. Ó ní fúndìí eléyìí, Ọọ̀ni ti Ifẹ̀ òun náà ní ẹnu. Ó ní kódà ó mọ̀ wípé bí ó ṣe jẹ́ Ọ̀kanlọ́mọ yìí, ó ní Ọ̀kanlọ́mọ yìí ò tiẹ̀ kí wọ́n ń ṣe kò ń ṣe oyè téèyàn tẹ̀lé fúnyàn lásán. Ó ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátápátá káàkiri inú ọmọ o. Ó ní kódà Benin Republic, Togo, Cuba, Brazil, ìlú Amẹ́ríkà, orílẹ̀-èdè UK àti kódà ó ní àwọn Caribbean countries gan, ó ní àwọn gan mọ̀ ọ́. Ó ní nígbà tí Aláàfin ní ọjọ́ Ajé Monday tó fún ọba Ọ̀ọ̀ni Ifẹ̀ ní wákàtí 48 wípé kí ó fi dá oyè tí Ọ̀kọ́lọ́mọ ti ilẹ̀ Yorùbá eléyìí tó fún olóyè Dọ̀tun Sànúsì yìí padà, ó ní Aláàfin ò mà ní àṣẹ láti sọ irú nǹkan báyìí ní gbogbo ilẹ̀ Yorùbá. Ó nítorí pé ọba Ọ̀ọ̀ni ti Ifẹ̀, ó ní ó tayọ. Ó ní ilé ẹjọ́ gan sì mọ̀ wípé Ọ̀ọ̀ni ti Ifẹ̀ òun ni ó lẹ́nu jùlọ o nínú gbogbo àwọn kíní, nínú gbogbo àwọn lọ́balọ́ba eléyìí tí wọ́n ń sọ yìí. Ẹ wò ó, wọ́n ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ọ̀hún ti ẹ̀ pọ̀ ń bẹ̀ gan, ṣùgbọ́n kí n tèmi mélòó mo fẹ́ kà ń bẹ̀. Ẹlẹ́bùìbọn òun ni ó sọ̀rọ̀, olórí Ifá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló sọ̀rọ̀ wípé ọba Ọ̀ọ̀ni Ifẹ̀, ó ní òun ni bàbá sí gbogbo àwọn ọba ládéládé ìyókù ní ilẹ̀ Yorùbá. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta. Bẹ́ẹ̀ bá fẹ́ kà jù bẹ́ẹ̀ lọ, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìròyìn yìí ló jáde wá láti olú iléeṣẹ́ wa tó wà ní ìlú Ìlọrin pẹ̀lú bí iléeṣẹ́ Ship Holding bó ṣe pé ọdún 25 lókè èèpẹ̀. Àwọn aláṣẹ wọn ń fi ọpẹ́ àtìyìn fún ọba dániwáyé. Àgbáríjọpọ̀ àwọn aláṣẹ ní iléeṣẹ́ Ship Holding ni wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí àti àtìlẹ́yìn Elédùmarè fún iléeṣẹ́ ọ̀hún tó jẹ́ kí iléeṣẹ́ ọ̀hún kó máa lọ sókè ní gbogbo ìgbà. Nínú ọ̀rọ̀ tí olùṣọ́ àgùntàn àti ọ̀mọ̀wé Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun tó fi ṣọwọ́ ni wọ́n ti gbé oríyìn bàǹbà, bẹ́ẹ̀ ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ọba dániwáyé fún ọgbọ́n inú àti ìmọ̀ ikùn tó fún àwọn láti ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ ọ̀hún. Olùṣọ́ àgùntàn àti ọ̀mọ̀wé Ọlátúndé Ọládòkun ni wọ́n jẹ́ ojúlówó ọmọ bíbí ìlú Òkèhò ní ìjọba ìbílẹ̀ Kájọlà, tí wọ́n sì ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ Ship Holding tí ọwọ́jà rẹ̀ tó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n gbé oríyìn fún gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, nítorí wípé ọwọ́ kan kò lè gbẹ́rì dórí àjèjì, ọwọ́ kan kò gbẹ́rì dórí, àgbájọwọ́ la fi sọ̀yà. Fún ìdí èyí, gbogbo àwọn òṣìṣẹ́ káàkiri tí iléeṣẹ́ ọ̀hún níbi tó pẹ̀ kadé, wọ́n gbé oríyìn fún wọn pẹ̀lú ìmọ̀ràn wípé kí wọ́n túbọ̀ tẹ̀síwájú láti máa gbé iléeṣẹ́ ọ̀hún sókè, bẹ́ẹ̀ kí wọ́n kún fún àdúrà kí àwọn náà kí wọ́n lè mókè lẹ́nu gbogbo nǹkan tí wọ́n bá dáwọ́lé. Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníbàárà wọn tí wọ́n ń bá wọn dòwò pọ̀ káàkiri ibi tí iléeṣẹ́ náà wà ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmọ̀ràn wípé àpamọ́wọ́ owó àtàjèrè ọjà fún gbogbo oníbàárà wọn.
Àmì o, àmì o, káàbọ̀ káàbọ̀. Bàbá tiẹ̀ fi gbogbo oníkàròyìn síìpù gan, Ọlọ́run ni ó ṣọlá fún wa, ṣùgbọ́n ká máa lọ káyé ìròyìn wa máa tẹ̀wájú. Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà, níbi tí Peter Obi tó ti sọ̀rọ̀ wípé ₦142 billion eléyìí tí wọ́n pèyàmọ̀ fún àwọn ibùdókọ̀ ọkọ̀, ó ní ó kàn jẹ́ àṣìlò owó lásán. Ó ní owó tí nǹkan tí ò tọ́ ni nǹkan tí wọ́n ṣe ò pé yálà náà ó yẹ kí wọ́n lo àwọn owó ọ̀hún sí àwọn ilé ìwòsàn wa o. Ẹni tó jẹ́ olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ọ̀gbẹ́ni Peter Obi, ló ti ṣàpèjúwe ìpìyàmọ́ àwọn ibùdó ọkọ̀ mẹ́fà eléyìí tí wọ́n ní àpapọ̀ owó tí wọ́n ná fún òun ló tó ₦142 billion látọwọ́ ìjọba àpapọ̀. Ó ní ó kàn jẹ́ àṣìlò àti àwọn nǹkan tí ò tọ́ gbà. Ó ní kódà ní àsìkò tí àwọn ilé ìwòsàn wa, pàápàá àwọn ilé ìwòsàn teaching hospital, ó ní wọ́n wà níbi tó jẹ́ pé wọ́n nílò kí wọ́n dá sí pápápá, ní ẹ̀yìn wá fẹ́ kó owó lẹ fẹ́ máa fi ṣe àwọn ibùdókọ̀ eléyìí tí ó gbà tó ₦142 billion. Ní ojú òpó ayélujára X rẹ̀, Òbí ṣàpèjúwe àṣeyọrí jíjẹ́ aláṣeyọrí ní ẹnu iṣẹ́ o. Ó ní iṣẹ́ rí gbogbo àwọn kíní yìí bó lẹ́sẹ̀ mú ₦142 billion eléyìí tí ìjọba àpapọ̀ buwọ́lù láti fi ṣe àwọn ibùdókọ̀ bus terminal. Ó ní ní àwọn ẹ̀ka ní àwọn apá bíi mẹ́fà náà ni wọ́n ṣe àwọn ibùdókọ̀ ọ̀hún sí o. Ó ní ṣẹ́rí eléyìí ṣàpẹẹrẹ wípé a ní poor leadership. Bẹ́ẹ̀ ló ṣe sọ o. Ó ní nínú ètò ìṣúná ọdún 2024 eléyìí tó jẹ́ wípé wọ́n ń lò lọ́lé ní, ó ní tẹ́ bá wo gbogbo ètò ìṣúná yìí, ó ní kò sí ohun tí ń jẹ́ teaching hospital pé bóyá wọ́n ṣe àwọn àtúnṣe rẹ̀ níbẹ̀ o. Ó ní àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì náà lórílẹ̀‐èdè wa yìí ń kọ́. Ó ní bò wá ní ká sọ sí àwọn ilé ìwòsàn tó ń ṣe àmójútó ọpọlọ o. Ó ní àgbọ̀n nǹkan kan. Ó ní owó ọ̀hún bí wọ́n bá fẹ́ lò ó, wọn ò lè.
Lò ju 100 billion fún gbogbo àwọn àkànṣe iṣẹ́ yìí. Ó ní síbẹ̀síbẹ̀ náà, ìjọba àpapọ̀ wọ́n gba 142, wọ́n buwọ́lù láti fi ṣe àwọn ibùdókọ̀ ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Nígbà tí Peter Obi ń sọ̀rọ̀, ó ní ohun tí ò tọ́ òun ní ìjọba àpapọ̀ mú gbà o láti lo ₦142 billion fún bus terminals. Ó ní yálà tó yẹ kán lo àwọn owó ọ̀hún láti fi ṣe ìmúdárasí àti ìmúgbòròjà àwọn ilé ìwòsàn wa o, wípé àwọn ilé ìwòsàn wa wọ́n nílò fọwọ́kàn. Peter Obi ó ti sọ̀rọ̀ pẹ̀lú ìbínú síta o, wípé owó tí wọ́n buwọ́lù yìí, ó ní owó tí ò tọ́ tí wọ́n sì fẹ́ lò ó fún ohun tí ò yẹ òun lówó ọ̀hún. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn náà, ẹ̀mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí. Eléyìí ni bí ọ̀rẹ́ ọ̀rẹ́ mi nú ọ̀rẹ́ tímọ́tímọ́ mi bó ṣe tú àṣírí tó ní ṣe pẹ̀lú olóńgìní Olóyè Sunday Ìgbòho. Òun ló máa fi ohùn yìí léde. Olóyè Sunday Ìgbòho tó jẹ́ ẹnìkan tí ó ń pè fún ìgbáyégbádùn àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho, ló ti fi ohùn léde tó sì ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù pẹ̀lú ìlàkọjá èyí tó ṣẹlẹ̀ ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021 tí àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS tí wọ́n ya bo ilé rẹ̀ tó wà ní ìlú Ìbàdàn. Nínú ọ̀rọ̀ tí olóyè Sunday Ìgbòho tó sọ nígbà tó wà ní ààfin títí Ọlọ́wọ̀ títí ìlú Ọ̀wọ̀, Ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè kẹta, olóyè Sunday Ìgbòho ó ṣàlàyé wípé ìkọlù náà kì í ṣeré rárá o, torí wípé eré kíni ẹyẹ ń bá ẹyẹ ṣe tí ẹyẹ ń tù yẹyẹ. Ó ní ìkọlù náà, wọ́n wá kọlù ilé mi lójú náà láti gba ẹ̀mí mi ni, kì í ṣe wípé eré rárá. Sunday Ìgbòho ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ṣùgbọ́n pẹ̀lú àdúrà yín, bàbá mi orí adé, ọwọ́ wọn ó padà sílẹ̀ tí mo sì wà lálàáfíà. Ó ní lẹ́yìn ìgbà tí ìròyìn náà jáde, ó ní àwọn ènìyàn kan wọ́n ti ń gbé ìròyìn káàkiri wípé wọ́n ti gé apá, wọ́n ti gé ẹsẹ̀, tàbí wípé òun ti di aláàbọ̀ ara, ṣùgbọ́n irọ́ ni. Ó ní kokoko lára òun lè o. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó ti ṣàlàyé níbi tí ọ̀rẹ́ minú ọ̀rẹ́ tímọ́tímọ́ tí ó tú àṣírí bí àṣírí kan bó ṣe sápamọ́ nípa olóńgìní nígbà tí wọ́n wá kọlu ilé rẹ̀ ọ̀hún, olóyè Sunday Ìgbòho ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀rẹ́ yìí ó mọ àṣírí kan wípé olóńgìní yìí ó jẹ́ olóńgìní kan tó ní agbára, ṣùgbọ́n ó ṣèbí níbi olóńgìní òun ni ẹ̀mí òun wà. Ó ní irọ́ ni o, òun padà wà ní àlàáfíà ara tó péye. Nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ náà pọ̀ rẹpẹtẹ. Ìwé ìròyìn Nigeria Tribune, ẹ lè mú kẹka ìkúnrẹ́rẹ́ rẹ̀ níbẹ̀ fúnra yín.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà, níbi tí gómìnà Eno Thomas ti sọ̀rọ̀ wípé kò sí amúgbálẹ́gbẹ̀ẹ́ òun kankan eléyìí tó ń gba owó tó kéré sí mílíọ̀nù 1 náírà. Ó ní gbogbo àwọn tí wọ́n ní owó táwọn ń gbà ó kéré sí mílíọ̀nù 1 náírà, ó ní òfúùtù fẹ́tẹ̀, irọ́ burúkú bàǹtàbàǹtà ni wọ́n sì ń pa o. Ẹni tí í ṣe gómìnà Umo Eno tí ó mọ̀ ti sọ̀rọ̀ wípé àwọn tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ òun o, eléyìí tí wọ́n ń parọ́ fún ẹ̀yin aráàlú wípé owó àwọn kéré o, owó àwọn kéré o, gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà yìí o, personal assistant to governor, PA, ó ní owó tí wọ́n ń pariwo yìí, ó ní irọ́ pátápátá ni o. Kò sí ẹnìkan o tó jẹ́ PA tèmi o tí mo gbà síṣẹ́ tó jẹ́ pé owó tó ń gbà ló kéré sí mílíọ̀nù 1 o. Ó ní gbogbo wọn tí wọ́n ń parọ́ fún yín, irọ́ burúkú ni o. Ẹnu ló sọ eléyìí lásìkò ìpàdé kan eléyìí tó wáyé pẹ̀lú àwọn èèyàn Ìkóló ní ìjọba ní ẹkùn ìjọba àpapọ̀ ti Ìní ní Ìbíàkú Nko Okpot. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ ọ̀hún wípé àwọn tí ó jẹ́ àwọn PA òun o, ó ní tí ó jẹ́ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí òun, ó ní àdébí orí àwọn special assistant débi gbogbo wọn, ó ní gbogbo wọn báyìí, owó tí wọ́n ń gbà òun ni ó tó mílíọ̀nù 1 náírà. Ó ní eléyìíkéyìí tó bá ní owó òun kéré sí, ó ní irọ́ burúkú burúkú nírú wọn ń pa o. Ó ní òun ló fà á tí ọ̀rọ̀ yìí ló fà á tí ó sọ jáde o. Níbi tí ó ti lọ bá wọn sọ ọ̀rọ̀ yìí, níbẹ̀ ni àwọn kan ti sọ wípé àwọn kan ṣí omi fún àwọn ní agbègbè wọn o, tó sì jẹ́ wípé àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àwọn o sí àwọn ìlú wọn kọ̀ọ̀kan, àwọn abúlé wọn, wọ́n ní wọn ò ṣiṣẹ́ kọ̀ọ̀kan síbẹ̀. Ṣùgbọ́n tẹ bá bi wọ́n wípé bóò ló ṣe jẹ́ o, wọ́n ní wọn a máa dáhùn wípé wọn ò fún àwọn lówó o, wípé à níjọba ò fún àwọn lówó o. Ó ní èmi o, gẹ́gẹ́ bíi PA mi tó ń bá mi ṣiṣẹ́ o, kò sí PA mi kankan tó ń gba owó tó kéré sí mílíọ̀nù 1 náírà. Ó ní àwọn míì àti a máa pè ní stipend, pé owó pé ẹ̀kàn sáfẹ́ léyìí sápò ní.
Possible. Ó ní à torí lọ́dọ̀ tèmi, owó gidigidigidi ní mílíọ̀nù 1 náírà o. Bẹ́ẹ̀ ni gómìnà sọ̀rọ̀, ó ní ẹ má jẹ́ wọ́n tàn yín o, kò sí PA mi àbí SA àbí SSA kankan o. Ó ní tó jẹ́ wípé owó tó ń gbà ó kéré, ó ní gbogbo wọn, wọn ò fẹ́ ṣe ni wọ́n mú ìsí é ni. Ẹ wo ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún torí àkókò wẹ̀mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Omiṣore òun náà ti darapọ̀ mọ́ àwọn tí wọ́n fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026. Ìwé ìròyìn The Nation ló dì í jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà bó ṣe jáde láti ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Òun ni ó ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, tó sì jẹ́ kí gbogbo ará ìlú kí wọ́n mọ̀ wípé òun náà ní ìfẹ́ láti díje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026. Omiṣore òun ni ó ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ènìyàn jọ ní ìlú Ìjẹ̀ṣà, ní àríwá Ìjẹ̀ṣà, tí ó sì ń lọ káàkiri láti fi èròǹgbà àti àdìsọ́kàn rẹ̀ hàn gbogbo àwọn ènìyàn ìlú wípé òun yóò ṣe dáadáa, òun yóò ṣe oríṣiríṣi tí àwọn ará ìlú ń fẹ́. Ó wá ké sí àwọn alátìlẹ́yìn rẹ̀ àti àwọn ènìyàn rẹ̀ wípé kí wọ́n gbárùkù ti òun, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa sa àwọn ènìyàn jọ lẹ́sẹ̀ kùkú lójú náà láti jẹ́ kí òun kó lè gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún lọ́wọ́ níbi ètò ìdìbò kò mẹ́sẹ̀ yọ èyí tí wọ́n ti pẹyamọ́ rẹ̀ sí oṣù kọkànlá sí oṣù kejìlá ọdún 2025 láti dìbò primary election ọ̀hún, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, láti pèsè ọmọ oyè kan kalẹ̀ tí ó gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ fún ìdíje dupò gómìnà lọ́dún 2025, lọ́dún 2026. Ẹnu mi àgò. Nínú ọ̀rọ̀ náà, ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé gbogbo nǹkan tí àwọn ará ìlú ń fẹ́ ni òun yóò ṣe fún wọn, gẹ́gẹ́ bí Omiṣore gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn The Nation ló di jáde, ẹlẹ́mu kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà, níbi tí ìròyìn ti sọ wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom ó ti bá ayédèrú dókítà kan eléyìí tó jẹ́ pé ó ṣẹ́yún fún arábìnrin kan tó sì fi bẹ́ẹ̀ jẹ́ Ọlọ́run pè mọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Anambra. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra náà ni ọwọ́ wọn ti bá oníṣègùn òyìnbó kan tí ó pera rẹ̀ ní dókítà, tó sì jẹ́ wípé ayédèrú ni ó, tí ó pera rẹ̀ ní Sunday Okon Akpan. Wọ́n ní tóbi pé bí ó ṣe ṣekú pa ẹni ọdún 35 kan lásìkò tí ó ń ṣẹ́yún fún un ní ilé ìwòsàn rẹ̀ tí ó wà ní Ibesikpo Asutan Local Government ní agbègbè náà. Àfúrásì ọ̀hún, wọ́n ní a máa ṣiṣẹ́ abẹ fún àwọn èèyàn, a sì máa ṣe oríṣiríṣi fún àwọn èèyàn níbi tí ó pè ní ilé ìwòsàn Life Medical Center tó wà ní Ikot Obio Odong ni wọ́n ní wọ́n ti ṣe wọ́n ti ní ọwọ́ ti bà á látàrí bó ṣe jẹ́ wípé wọ́n ní eléyìí kò máa ní láṣẹ́ǹsì, bẹ́ẹ̀ sì ni kò ní gẹ́gẹ́ bí àwọn àmúyẹ kan tó fi ní ó lọ léèwé nípa ìmọ̀ nursing. Nígbà tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá DSP Timfon John tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún yìí, wọ́n ní wọ́n ti mú arákùnrin ọ̀hún eléyìí tó jẹ́ wípé ó ṣekú pa ẹni tí ń ṣe Blessing Sunday Etim, tó jẹ́ pé ó dákẹ́ mọ́ lọ́wọ́ o níbi tí ó ti ń ṣẹ́yún fún un ní ilé ìwòsàn ọ̀hún ní ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 19 oṣù tí a wà yìí ni wọ́n ní ọkùnrin ọ̀hún afurasí yìí ló ń ṣẹ́yún fún ọmọbìnrin ọ̀hún ẹni ọdún 35 ọ̀hún ní ilé rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n níbẹ̀ ni kinní ọ̀hún sàpadà ti yíwọ́ o, nígbà tó jẹ́ pé ó gbìyànjú láti kó kinní ọ̀hún síta o, wọ́n ní kò sì ṣeé ṣe. Wọ́n níbẹ̀ ni ọmọbìnrin ọ̀hún tó ti dákẹ́, ṣùgbọ́n ìyá ọmọ yìí kò dákẹ́ o, ẹlẹ́dàá rẹ̀ ni ó sì sùn. Wọ́n ní níṣẹ́ ló bá ń pariwo, ló ń pariwo lórí ikú ọmọ rẹ̀. Wọ́n ní nígbà tí gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ̀rọ̀, wọ́n ní àwọn alábàágbé dókítà yìí wọ́n sọ wípé dókítà yìí ló fẹ́ dọ́gbọ́n gbé òkú, ló fẹ́ dọ́gbọ́n yọ síta kó fi òkú ọmọ yìí kóhun náà kó wá bí ó ṣe ṣe òkú ọmọ yìí. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí ọwọ́ bà á ló bá fẹsẹ̀ fẹ́ o, ló sì sá lọ. Ṣùgbọ́n nígbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá gbìyànjú, wọ́n ní ọwọ́ ti bà á, wọ́n sì ti mú, wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí síwájú sí i báyìí lórí dókítà kan tó pe rẹ̀ ní dókítà, tó sì jẹ́ pé ayédèrú dókítà ni, níbi tó ti ń gbìyànjú láti ṣẹ́yún fún ọmọ kan o, ní ẹni náà ló ti jẹ́ Ọlọ́run pè mọ́ lọ́wọ́. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta, ẹ̀mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
A ní láǹfààní láti ka ìròyìn kankan mọ́ báyìí, ká ṣe ojú òpó kalẹ̀ nítorí pé iṣẹ́ pọ̀ tí a fẹ́ jẹ́, ká ṣe ohun gbogbo ní pápápá. A ti ṣí ojú òpó kalẹ̀ báyìí fún ẹ̀yin aráalé. Ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ bá wa dá sí: 070477064, 070.
47 7064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹlú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Fẹ́rẹ́ pé àkúṣe àti ìtura.
Yes, Miss Oríyọmí.
Oríyọmí ló sọ̀rọ̀ láti orí ilé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àpò ètò ara àlùbà ọ̀.
Àmín Ọlọ́run.
Ẹ rà sà.
Yes, sir.
Ọ̀rọ̀ dókítà yẹn náà mo fẹ́ dá sí.
Ẹ dá sí.
So kọ́lọ́ ń ṣàánú wa fún gbogbo àwọn ṣẹ́yún ṣẹ́yún. Nísìnyí òun fẹ́ ẹ̀ṣẹ̀fà rẹ̀, òun náà ti bá bẹ̀ lọ. So gbogbo ẹni tó bá ń pèrò ilé ìkọ́dàgùn kó ṣàánú wa ní Nàìjíríà káwọn máa lè kọ burúkú. Àkọ́ nìyẹn lórí Sunday Igboho. So kí wọ́n dàgbọ́n wọ́n ṣàánú bàbá yìí. Gbogbo ibi tó ń hàn jẹ́ sí. Buhari ló mú bàbá yẹn ló sọ di wanted. Buhari ti kú, ṣùgbọ́n bàbá wa ló wà ń bẹ̀. Ìjọba kú bàbá wa kó ṣàánú bàbá yìí kó túlẹ̀ o. Ara àánú gbà o. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Ẹ ṣé o.
Ọlá haúlà wàlá kùwàtà.
Ila bila ilẹ̀ azim. Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́, abẹ́rẹ́ àǹdí ìṣòro olúwa.
Ẹ káàárọ̀ sà.
Sálàáfíà lẹ́wà o.
Àlàáfíà ni o.
Mo kí àwọn ọba méjèèjì nílẹ̀ Yorùbá. Mo sì rọ̀ wọ́n, mo forí adé bàbá wọn àtìrẹ́ wọn bẹ̀ wọ́n, mo filẹ̀ Yorùbá bẹ̀ wọ́n kí wọ́n kọ péèsì o. Ó dùn mí pé Báyọ̀ Fálétí kú àtolúlọ́yọ̀ọ́, àwọn ẹlòmíín náà tún wà bí irú wa yìí in the history of Yorùbá line. Àwọn méjèèjì ọ̀gá Yorùbá ni wọ́n, wọ́n kọ péèsì o. Ìpínlẹ̀ Nàìjíríà, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú o.
Àmín.
Ẹ kú ètò sà.
Ẹ ṣé o, ẹ ṣé o. 070477064, ìpè ẹyọ̀kan láǹfààní láti gbé sí báyìí. 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín.
Akínyàn, ẹkúṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ yóò ní dàrú.
Àmín.
Àti kí wàá kú ọdún àwọn iléeṣẹ́ wa káàkiri àgbáyé.
Àdúpẹ́.
Ọlọ́run tó máa mú wa tẹ̀síwájú. Sàásùmí máa fi ṣokùn àti ṣe láti Ọ̀kátà.
Ọyẹ bá wa ṣe pápápá.
Lérò ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba wa yìí náà ni àrọ̀ wọn kí wọ́n dákun, kí wọ́n ṣe sùúrù láàrin ara wọn, kí wọ́n sì ní ìgbà fúnra wọn. Bọ́s àwọn ẹnìkan ní aṣíwájú bí ó sì ṣe máa wà náà nìyẹn. Aṣíwájú wà, ọmọ èèyàn wà. Tó bá ti nígbà fúnra wọn, orílẹ̀-èdè yóò ní dàrú, ìpínlẹ̀ Yorùbá ò ní dàrú. Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé o. A ní gbé ìpè kankan mọ́ báyìí, ká rọra bomi làádìẹ̀ ní belenja. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, lógún omi. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ máa ra mọ́. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet peter. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, okay now, ara ríro kẹjẹgbẹ́, rámọ́ ni kò béèrè fún. Ẹ̀yìn dídùn kẹjẹgbẹ́, rámọ́ ni kò béèrè fún. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Tàbí èyí tó dẹnu kọlẹ̀, jogun omi ni kò béèrè. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Inú kíkan, inú dídùn, gbàmóge ni ó béèrè fún. Àtọ̀ sí ọjọ́ tó ti pẹ́, gbàmóge ni ó béèrè fún. Ìkẹ́ oṣù ségesège, gbàmóge ni ó béèrè fún. Ara kíkan, ara dídùn, sweet peter ní kò béèrè. Orí fífọ́ kẹjẹgbẹ́, sweet peter ní kò béèrè. Ọ̀sà tí kẹjẹgbẹ́, sweet peter ní kò béèrè. Àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtẹ̀kọ́ wọ́n fi pò. Ókè 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni o. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, mara mọ́. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet peter. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá fẹsọ̀ ló ṣe é. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n.
Okay now, ó ti yá, 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe é, jogun omi ni kò béèrè sí títà ló lè ṣe é, Rámọ́ ni kò béèrè fún. Ralac Fashion ló ṣe é, Ralac Fashion ló ṣe é, Ralac Fashion ló ṣe é.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. Iléeṣẹ́ tí wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a wà yìí, òun náà ní iléeṣẹ́ Ralac Ventures. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa lórí ètò tòní láti sọ púpọ̀ lọ́rọ̀ nípa nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn àti bó ṣe ń ṣiṣẹ́ sí. Ẹ káàárọ̀, Aláàjì.
Ẹ má káàárọ̀, atọ́kùn. Akú déédéé wòye o, akú ọ̀rìnrìn yìí kò ní gbòdì ní ara wa.
Àmín.
Orúkọ mi ni Alhaji Abọlọ́rẹ́, tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac tí à ń ṣe oògùn bílẹ̀, tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Àgọ́, nílùú Òkèhò ń bíbáyìí, lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Òkèhò, nílé bàbá wa Akíntọ́lá. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Àgọ́ Ààrẹ, lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Nìjẹ̀, ní ìlú Gàyà ní orílẹ̀-èdè Nìjẹ̀, ní department Duso. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe gbogbo ẹni tí ń gbòmí. Àkọ́kọ́, akí dókítà wa pé wọ́n kú oríire, torí ẹ rí i pé mo sọ̀rọ̀ kan lánàá pé iléeṣẹ́ ṣòro dálẹ̀, kéèyàn tó wá gbé lọ́dún kìíní, ọdún kejì, tó fi wá pọ́dún 25.
25.
Alù wọ́n lọ́gọ̀ ẹnu, iwájú iwájú lọ́pẹ́ ibi tí wọ́n máa rí sí o.
Àmín o.
Ẹ rí i pé mo ṣàdúrà kan lánàá, mo ní àná wọn da, èní wọn da, ọ̀la wọn ò da jò ní lọ.
Àmín.
Kí ni ìtumọ̀ àdúrà yẹn? Nínú kọ́là ẹ̀yẹn da jò ní lọ ní gbogbo ohun téèyàn bá ní, téèyàn ò bá tún sí mọ́, lọ́la èèyàn da jù lọ, ọ̀la wọn ò da jù ní lọ. Ọlọ́run á wá fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara títí títí tí wọ́n fi wá lo gbogbo ọlá náà pẹ́pẹ́pẹ́pẹ́. A kí gbogbo ọmọ ìlú Òkè Òwò àti ibi tí wọ́n ti bí wọn, ìdílé ya, ìdílé baba. Bákan náà, wá kí gbogbo ohun tí ń jẹ́ Kájọlà local government àti Òkè Ògùn lápapọ̀. A kú oríire o, àsọdúnmọ́dún ń ṣe àwo àsọdúnmọ́dún.
Àṣẹ o.
Yes.
Tó Aláàjì, orúkọ iléeṣẹ́ yín àti àwọn nǹkan tó ń jáde ní iléeṣẹ́ yín, àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́.
Atọ́kùn. Ẹ ṣe, àtọ́kùn. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, orúkọ mi ni Alhaji Abọlọ́rẹ́, tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac, tí olú iléeṣẹ́ wà ní ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Ẹni tí bá ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, a ní àwọn ohun tó ń jáde láti iléeṣẹ́ wa tó pọ̀. A ní Get Up Gbamugi, òun ló ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, inú tó ń kan, inú tó ń runi, àbí nǹkan fún jáde lójú ara ọmọbìnrin, àbí nǹkan oṣù obìnrin tí ò wá, àbò ń dúdú, àbò ń yọ̀, àbò ń ṣe ségesège. Bákan náà la ní Get Up Sweet Bitter, òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni, ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀, ọmọ níka ń dùn yẹn, èyíkéyìí tí ìbá jẹ́ nínú ìpèníjà inú àgọ́ ara, ìsẹ́niwáyà ara, Sweet Bitter yìí ń ṣiṣẹ́ fún. Bákan náà la ní ẹ máa ra mọ ìwọ́ra ni. Gẹ́gẹ́ bí máa ń sọ fún wa pé nínú ọ̀gìnìtì, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ̀yin ọmọdé, kò dáa kí inú ilé kan má ní ẹ máa ra mọ wàhálà kánà, bó ti wulẹ̀ yóò kílé òun kéré tó àbí kó tóbi tó, wọ́n gbọ́dọ̀ ní ẹ máa ra mọ, nítorí ilé tí ò bá sí ẹ máa ra mọ ń bẹ̀, oògùn wọn dín kan. Bákan náà la lóníwóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Bákan náà la lóníwóró tó ń fún àìsàn kéèyàn máa ṣe ẹ̀yọ. Bákan náà la ní kó mọ́lẹ̀ tó ń ṣiṣẹ́ fún gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ẹnu, àbí kéèyàn má lè ṣègbọ̀nsẹ̀ dáadáa, àbí kéèyàn ṣègbọ̀nsẹ̀ kí nǹkan pupa máa jáde ńbẹ̀, àbí kéèyàn ṣègbọ̀nsẹ̀ kó jẹ́ pé kéèyàn wà nílé ìgbọ̀nsẹ̀, kó jẹ́ pé láàrin 40 ìṣẹ́jú ìgbọ̀nsẹ̀ yẹn ò ní wá, á máa ṣèyẹn bí kó fẹ́ wá bẹ̀t kò ní wá. Bákan náà la wá ní èyí tó ń ṣiṣẹ́ fún nǹkan ọmọkùnrin tí ò ṣe dáadáa, òun la pè ní tìlẹ̀kùn lẹ́yìn jogun omi. Èyíkéyìí tí ìbáà jẹ́ àbẹ́yìn bá fẹ́ ṣalágbàtà wa, tẹ́ ń gbọ́ wa ní ìgbà àkọ́kọ́, ẹ jẹ́ á dìde wúyà, ẹ pè nọ́mbà wa, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa á fi síta, èyí tó jẹ́ WhatsApp, èyí tó jẹ́ kíní á fi síta. Èyíkéyìí tẹ́yìn lè wá rí inú ìpèníjà nínú àgọ́ ara, kò sáìsàn kan àbárùn kan tí ò ní solution, kò sí ìpèníjà kan tíyẹn ti ń bá fínra tó yẹ pé tí ò ní àti rí àánú Ọlọ́run gbà. Èyíkéyìí tí ẹ̀yin bá ń rí nínú àgọ́ ara yín, yálà oorun nìwọ orísun ni, ó dẹ̀ ti lọ sí àyẹ̀wò, wọ́n ti ṣe ìfúnpá fún ẹ, wọ́n rí i pé ìfúnpá rẹ̀ ó normal, bẹ́ẹ̀ tí gbogbo àpẹẹrẹ Tí àpẹẹrẹ ìfúnpá gíga máa ń tí máa ń mú wa ní mú wa kíní yẹn pé sí mẹ́ta: kó lọ sókè, kó lọ́ọ́lẹ̀ jù, àbí kó ṣe déédé, kó kọjá mẹ́ta ìta yẹn. Tó bá lọ́ọ́lẹ̀ jù, ó tún le jù kó lọ sókè lọ. Àti kéní àti kejì ń bẹ, ọ̀nà máa fi kàn dà á láàmú. Gbogbo ẹni wá nípèníjà bẹ́ẹ̀, Ọlọ́run kó bá a fún ọ lálàáfíà. Àbí àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ ń gbogbo gbà, tó jẹ́ pé lẹ́nu gbà tá a wọnú kulu yìí, ẹlòmíín lè ti dìde bí ẹ̀mẹrin àbẹ́ ẹ̀mẹ́ta tí ó máa lọ ṣẹ̀yọ́. Ìkíní yẹn pín sọ́nà méjì. Àrùn fẹ́ńsọ̀n máa ń ṣokùnfà kéèyàn máa ṣẹ̀yọ́ ń gbogbo gbà. Bákan náà, tíyẹn bá ní ìtọ̀ ṣúgà, máa ń ṣokùnfà kéèyàn máa ṣẹ̀yọ́ ń gbogbo gbà. Èyíkéyìí tí ì bá jẹ́, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ wa àbí lọ́dọ̀ àwọn alágbàtà wa. Kò gbogbo ibi tí ọ́fíìsì wa wà available láti ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Ṣùgbọ́n bí ẹ̀sìn ṣe ń bá yín sọ̀rọ̀ nínú kúlù, gbogbo ẹnu bá fẹ́ rí mi àtẹ̀yìn tẹ́ ń pè, mo wà ní ìlú Òkè Òwò. Ẹ máa jẹ àǹfààní ní ìlú Òkè Òwò títí tó bá ti dọ̀n di 28 oṣù yìí. Mo wà ní ìlú Àgọ́ Ààrẹ. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rí mi ní ìlú Àgọ́ Ààrẹ tẹ́ ti ń pè, gbogbo ẹ̀yin tó pè mí ní Gbòho tẹ́ bá ń gbọ́ mi, ẹni ó pè nílùú Kìsì, Ìràwọ̀lé, Ìràwọ̀ Owódé, Àgọ́ Àmọ́dù, Agúnrege, gbogbo ibikíbi tí ń gbọ́, ẹ tètè dé kẹ́ ẹ mú nọ́mbà. Kò sí pèníjà àbárùn kan tí ológun, ìbínú Ọlọ́run nìkan ni ológun. Tó bá ti ń di on the 28, on the 29 ní wà ní ìlú Àgọ́ Ààrẹ. Tó bá ti ń di on the 30, on the 31, àwà ní head office wa nílùú Sẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè ní Kẹ̀rẹ̀ ni, Sàgbólé ni, Séráfù ni àti Ìsẹ́yìn Township, gbogbo yín ẹ̀ máa retí yín ní déédéé aago 8:30 àárọ̀ jọ Sátidé lọ́ndì 30 àtọ̀ǹdì 31. Àtàìsàn àtàrùn kò ní fi sẹ́yìn, kò ní fi sẹ́yìn tí ó kàn tí ó kàn. Kò sí ìpèníjà tí ń bẹ tí ò ní solution. Èyíkéyìí tẹ́yìn lè ní nínú àgọ́ ara, àbí àìsàn kí èèyàn máa ṣẹ̀yọ́ ń gbogbo gbà. Ẹ rí i pé mi máa ń tẹnumọ́ kí nìyẹn, kéèyàn máa ṣẹ̀yọ́ ń gbogbo gbà. Ẹlòmíì tí nǹkan ọmọkùnrin rẹ̀ tí ò pé ojú owó mọ́, ó lè jẹ́ pé àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ ni. Kinní kan ló ṣokùnfà ohun tí ò jẹ́ kí nǹkan ọmọkùnrin ó pójú owó mọ́. Tó o bá gba ìtọ́jú fún un tí ò jẹ́ kí nǹkan ọmọkùnrin ó ṣokùn, bí kéèyàn máa yín gbàdo sẹ́yìn ìgbà ni.
Alhaji.
Atọ́kùn.
Nípa nǹkan ọmọkùnrin tí ò pójú olówó mọ́ òun, kí ló lè fà á tó jẹ́ pé baálé ilé tó ti níyàwó, ìyàwó ti ṣàbíamọ bíi méjì, bíi mẹ́ta, ṣùgbọ́n wàhálà ń ṣẹlẹ̀ nínú ilé nítorí pé baálé yìí kò lè ṣe mọ́, kì í sì sonírìnkùnrin, kí ló lè fà á?
Ẹ ṣeun atọ́kùn. Tá a bá ka nǹkan tó lè fa, a lè ka bí nǹkan márùn àbí mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ. Tí òun náà ni ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ wá, tí nǹkan àìsàn kéèyàn máa ṣe ẹ̀yọ́ gbogbo wa tó bá wọnú àgọ́ ara, ó ṣokùnfà kí nǹkan ọmọkùnrin má pọ̀jù owó. Tákọ̀ jẹ̀díjẹ̀dí bá wọnú àgọ́ ara, ó ṣokùnfà kí nǹkan ọmọkùnrin má pọ̀jù owó. Tí àrùn bá ṣe pọ̀ láàrin ọkùnrin sóbìnrin tí àwọn olóyìnbó ń pè ní toilet disease, ó lè ṣokùnfà kí nǹkan má pọ̀jù owó. Bákan náà, tí ìfúnpá gíga bá ga, ó lè ṣokùnfà kí nǹkan má pọ̀jù owó. Kódà gan tí yẹn bá ní àìsàn kan tí wọ́n ń pè ní arthritis, tó jẹ́ pé gbogbo ọwọ́ máa máa kú, gbogbo bí iṣan, ẹlòmíràn máa nínú eegun ni, kò dénú eegun. Gbogbo ẹni tó ní ìpèníjà bẹ́ẹ̀, nínú iṣan, nítorí iṣan ni wáyà ara nǹkan ọmọkùnrin yìí, iṣan náà ni. Tí ìpèníjà yẹn bá ti ṣokùnfà, ó ń ṣokùnfà kí nǹkan ọmọkùnrin má pọ̀jù owó. Ẹlòmíì ò máa rí i pé tòun ó kéré, kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹlòmíì wà máa wo kíkí ló ṣokùnfà kíní yìí. Akọ jẹ̀díjẹ̀dí máa ń ṣokùnfà rẹ̀ o, ṣùgbọ́n látara àìlákèésí àbá ìmójútó, ẹlòmíì bá ṣe ń sọ̀rọ̀ yìí, aṣọ jọ ẹlòmíì lógun ju kó tọ́jú ara ẹ̀ lọ. Aláwo di owó téèyàn ní téèyàn lè tọ́jú ara ẹ̀.
Tọ́jú ara ẹ̀.
Gbogbo ohun téèyàn bá ti rí nínú àgọ́ ara tí yóò ṣe èèyàn tẹ́lẹ̀, kéèyàn ti gbà pé èlé ni ó ti lé lára o, kéèyàn ti ṣàmójútó. Àwa tẹ̀ wá ń bá iná àìsàn níbi Ọlọ́run, àìṣe wòlíì Ọlọ́run, bí ìpèníjà ṣe ń rí rí bẹ́ẹ̀ fáwa náà, nítorí kò sí ọmọnìyàn ni wá. Ṣùgbọ́n látara oore ọ̀fẹ́ ta níta súnmẹ́gbòogi ìbílẹ̀ la fi ń rí àánú gbà. Kọ́lọ́run ọba, gbogbo ẹni tí ń ra àánú gbà, kó má kọ̀ dé àmì ọ̀sẹ̀ dà wá. Gbogbo ẹni wá ní ìpèníjà ni, àbí iṣan ọwọ́ ti iṣan ọwọ́ kan, ẹsẹ̀ kan ti daṣẹ́lẹ̀ ni, ẹ̀já dìde wúyà, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ wa. Àbẹ́yìn fẹ́ ṣalágbàtà wa, tẹ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ pè wá, á pè nọ́mbà síta ń sìn, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ wa pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Kò sí ìpèníjà kan àbí dààmú kan tí ò lóògùn. Ìbínú Ọlọ́run nìkan ni ò lóògùn. Kọ́lọ́run ọba kó má bínú sí wa, kó má jẹ́ abẹ́ni tọ́lọ́run bínú sí tò.
Àmín o, àmín o. Ẹ jẹ́ àdókè lọ́hùn-ún, gbàtà bá padà dé, a ó tún máa tàkòtò ìbéèrè sí yín. Ẹ kú kalẹ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jókòó mọ́mí lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún Béèrè fún Sweet Peter náà ó gbẹ̀yìn ara ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táwútáwú, Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé, Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́, Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé, Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Ewé àtẹ̀kọ́ ni wọ́n fi pò ó. Sweet Peter ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é o.
Bó ṣe jẹ́ gan lẹ́gbọ́n gbogbo etí tó ń gbọ́ wa, iléeṣẹ́ Ralac Ventures, àwọn ni wọ́n ṣe oríṣiríṣi àwọn nǹkan tí ọmọ olórin wọn tó ń mẹ́nubà nínú orin tó ń kọ. Alhaji Àbọ̀lọ́rẹ́, wọ́n sì wà ní ìkàlẹ̀ pẹ̀lú wa láàárọ̀ yìí láti sọ púpọ̀ lọ́rọ̀ lórí nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn lóríṣiríṣi. Alhaji, bá ṣe rí yín láàárọ̀ yìí níbi ètò àjímọ́ná, ṣé ẹ̀ ń ṣe ọ̀sẹ̀ ìlera ni àbí ẹ̀dínwó oògùn, káwọn aráalé kí wọ́n lè mọ̀, torí pé rírí yín kì í ṣe pé àákàn rí yín lásán?
Ẹ ṣe, atọ́kùn. Ọ̀sẹ̀ ìlera kù díẹ̀. Tí a bá fẹ́ ṣe àjọ̀dún òmìnira Nàìjíríà, àyè wà fún ẹ̀dínwó oògùn.
October 1st kọ́hún.
Bẹ́ẹ̀ ni, October 1st. Bákan náà ni tí a bá fẹ́ ṣe ìparí ọdún, December 25 mọ́ January 1, àǹfààní wà fún gbogbo àwọn alábàárà wa láti fún jẹ àǹfààní ẹ̀dínwó oògùn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àti ṣe ẹ̀dínwó oògùn, àyè ń ṣe ìtanijí fún gbogbo àwọn èèyàn wa. Ẹlòmíì ò mọ̀ pípè níjà lòun ní, torí tẹ́lòmíì tó bá dé iléeṣẹ́ wa tí bá ń sọ pé, "Ah, ó ní ìdìwé ìbẹ́ ti ṣàlàyé yẹn," lòun ṣe rí i pé àṣé ìpèníjà ni, torí kò yẹ lòmíì sí. Ẹlòmíì ò ní mọ̀ pé èlé tó lé lára òun yẹn, tóun ò bá mójútó, ó lè kò sí ohun tí ò lè bí. Wọ́n ní ká tètè pé kan ẹ̀rọ kò tó bá dàgbà tán, apá ò ní ka ẹ̀hẹ́n.
ẹbọ ni ó máa
Èyíkéyìí tí ẹ̀ bá rí nínú àgọ́ ara, àbí ìwọ ọmọbìnrin tó jẹ́ sisi mi tó jẹ́ pé nǹkan oṣù wá bó ṣe yẹ kó wá, ń dúdú, ó ń yọ̀, ó ń ṣe ségesège, àbí nǹkan funfun ń jáde lójú ara, kódà gan ẹlòmíì ò máa ṣe súnà lọ́wọ́ tó jẹ́ pẹ́pọ́n ní ó máa jáde bẹ́ẹ̀, òun làwọn àgbàlagbà àtijọ́ máa ń pè ní àkẹ́rù. Ìpèníjà infection náà ni. Èyíkéyìí tí wọ́n lè rí ń bẹ̀, gbogbo tí kinní yìí bá dẹ̀ wọnú ara, ó lè ṣeé ṣe kó jẹ́ pé nígbà tẹ́ni yẹn wà ní sisi ló ti wà nú ara ẹ̀, níbi ká máa lo ilé ìgbọ̀nsẹ̀ papọ̀. Gbogbo wa náà la ṣe kékeré rírí, la lo àtẹ̀, la lọ sí ìgbọ̀nsẹ̀. Kò sí ohun tí ò lè wá látara. Ṣùgbọ́n ńgbà téèyàn bá wà lọ́dọ̀, eegun ọ̀dọ́ gbọ́dọ̀ wà lára èèyàn, àtobìnrin àtọkùnrin. Tí pèníjà àgbà bá ti ń dé, gbogbo níjọ́ tí yẹn bá fẹ́ lu àyè kẹ́nu àgọ́ ara ẹ̀ lóríṣiríṣi máa ń yọ. Nígbà ẹlòmíì bá wọlé ọkọ, yóò máa rí i pé nǹkan sùn wá déédéé. Ẹlòmíì á máa lóyún, á máa wálẹ̀. Ẹlòmíì tó bá ti ń ṣe súnà pẹ̀lú ìyàwó rẹ̀, kìíní yẹn máa máa dàálẹ̀ ní wọ́n làwọn bàbá wa ń pè ní ẹ̀dà dùbúlẹ̀, ẹ̀dà òro. Èyíkéyìí tí ìbá jẹ́ ń bẹ̀, ẹ̀jẹ̀ á dìde wíyà, ẹ̀ máa bọ̀ wá sí iléeṣẹ́ wa. Olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìsẹ́yìn. Bákan náà, ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Ògùn bíbáyìí, lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Òlèlè. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Àgọ́ Àrẹ, lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Àrẹ. Bákan náà, ní ẹ̀ka iléeṣẹ́ nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger, ní department Duso. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn yín. Ẹjẹ́ á dìde wúyà, ẹjẹ́ á mójútó ohun tí ó yẹ ká fi àpò kan ṣe. Téèyàn bá mójútó, ó lè dàpò 10. Kò dẹ̀ sí ohun tí ń bí wàhálà látara àwọn ohun tá à ń jẹ àti ohun tá à ń mu ní í ṣẹlẹ̀ lóríṣiríṣi ìpèníjà. Ẹ̀yẹn wáyé àtijọ́, nínú gbogbo ohun tí ń jẹ́ Òkè Ògùn, àkámásọ̀lù ńlá, omi tí àwọn ìyá wa táwa yìí náà mu bí omi odò tí ń sàn ni, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò ní ìpèníjà kan lẹ́ni yìí. Bá a ṣe ń mu omi inú ọ̀rá, à ń mu omi inú ko, nínú ge, bẹ́ẹ̀ náà a tún ti ń rí ìpèníjà ibà pọ́njú pọ́tọ̀. So ìgbà tó tiẹ̀ wá jẹ́ pé à ń mu omi tí ń sàn lódò gan, tí ń sàn ńlẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ ò ní ìpèníjà.
Kí ló wá ń fà á táwọn ará àgbà wọn ò fi ní ìpèníjà?
Ewé àtegbò agbájúmọ́ dáadáa ju tìgbà yìí lọ. Ó kẹ́ ń sìn nígbà kan, ọ̀gìnìtì ní bẹ́ńtà yìí, àwọn tó jẹ́ àwọn ìyá ilé wa, tó jẹ́ àwọn ìyá wa, àwọn àgbàlagbà, wọ́n lè jẹ́rìí sọ̀rọ̀ yìí. Kò sínú ilé kan tó yẹ pé àsìkò ọ̀rìn yìí wọ́n lóògùn lẹ́tùtù fọmọ abiyamọ. Ẹlòmíì tó fi wo ogun ọmọ ẹ̀ tán, kò mọ ohun tí ń jẹ́ ògùn lẹ́tùtù, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Òun náà ní pààtì tí máa ń ṣe nínú àgọ́ ara.
So fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, tẹ́ ń gbọ́, èyíkéyìí tí ì bá jẹ́ nínú ìpèníjà yín, ẹ jẹ́ á dìde ká mójútó. Ọlọ́run Ọba ò ní so wá mọ́lẹ̀ o, kò ní so ẹni tí ó so mọ́lẹ̀ tí ó fi kàn wá. Tí o bá ti ń ṣàdúà fúnra rẹ, máa ṣàdúà fún gbogbo àwọn aláìka rẹ, kọ́lọ́run Ọba kó ṣàánú wa, kó síjú àánú wọn. Ọ̀gá oore tí èèyàn fi wá oore òun làlàáfíà. Kọ́lọ́run Ọba ẹ̀sìn àlàáfíà ẹnìkọ̀ọ̀kan kó má fi jẹun wá ń yà. So ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní ìlú Tàṣà, ẹ lọ sí ọ̀dọ̀ mọ́mí Jerum nílùú Tàṣà, oògùn wa ti wà ń bẹ̀. WhatsApp number wa ní 090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹlẹ́kejì, 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. Á máa retí yín o.
Tó o já mọ́ fẹlẹ́ yìí, ká máa fi dágbére, ká máa fi dágbére wẹ́rẹ́wẹ́rẹ́.
Tó ẹ̀yin ará ilé, òníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fìfẹ́ bá wa jẹ́ náà láti àárọ̀, a kí yín, a sọ pé ẹ ṣé o. Tó bá ti di aago 9:30 sí aago 10 láàárọ̀ yìí, ẹ jẹ́ àjọ pàdé lórí ètò Sip Saturday Extra. Bákan náà, tó bá ti di aago 3:30 sí aago 4:30, ẹ jẹ́ ká jọ pàdé lórí ètò Ìlera Rẹ, Ìlera Mi, Ìlera Gbogbo Wa. Ṣùgbọ́n títí di ìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ o. Nítorí ẹ̀ lèmi Ìtura Ọmọ Adéníkì ṣe ń fi àsìkò ìdágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó ó dìgbà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Láṣẹ Èdùmàrè, iná ò ní tán owó yín, a ó sì máa lọ sókè ní gbogbo ọ̀nà wa gbogbo. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàyè gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o. Ẹ kú kàyè. Àwọn àyè yìí lẹ́ẹ̀ tí rí nǹkan tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ ṣé o tí ẹ̀ ń gbọ́ wa.
Gbogbo ibi tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìtaàtàbà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ mọ́mí ẹ̀rì nílùú Adó-Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ ọmọ yóò onígàrí, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Aya Ọba Lọ́la. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ ìyá Kàbírà. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ ìyá Waliat. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ ìyá Búkì, ó wà lọ́dọ̀ Hope Restaurant. Nílùú Agúnrege, ó wà lọ́dọ̀ Olórí, ó wà lọ́dọ̀ ìyá Muminat. Nílùú Báàsì, ó wà lọ́dọ̀ ìyálájẹ́ ìlú Báàsì. Nílùú Òkèhò, ó wà lọ́dọ̀ olóyè opposite Òkèhò Gẹ̀nẹ́ Grammar School.
Ó wà lọ́dọ̀ mọ́mí Mary Ológun along Megatop Hotel, Òkèhò.
Ó wà lọ́dọ̀ Lady B, ó wà lọ́dọ̀ Sunday opposite First Baptist Church, ó wà lọ́dọ̀ mọ́mí Sukurat Arẹ́gbẹ́ṣọlá compound. Nílùú Gànà, ó wà lọ́dọ̀ Ìyáfàlì, ó wà lọ́dọ̀ Ramot Asibunọlá, ó wà lọ́dọ̀ Olúwatóbi Mercy Store Òkè Àdúà. Nílùú Ìlúà, ó wà lọ́dọ̀ mọ́mí Esther ilé bàbá Bínáwọlé nílùú Ìlúà. Nílùú Kìsí, ó wà lọ́dọ̀ Àmọ́ Mercy Store. Nílùú Ẹlẹ́kọ̀kan, ó wà lọ́dọ̀ ìyá Adéolú lẹ́lẹ́kọ̀kan. Nílùú Ìwérelé, ó wà lọ́dọ̀ Bisola Ìtàsá Road, ó wà lọ́dọ̀ mọ́mí Dáre opposite CAC Òkè Ayọ̀, ó wà lọ́dọ̀ Hallelujah House Road Block, ó wà lọ́dọ̀ ìyá Abdullahi, ó wà lọ́dọ̀ Akintelo, ó wà lọ́dọ̀ ìyàwó Àfáà Gentu Òkèọlá. Nílùú Ìlàjílé, ó wà lọ́dọ̀ Alájà Basrat. Nílùú Jìó, ó wà lọ́dọ̀ Bàbá Bọ́sẹ̀. Nílùú Ayétòrò Olé, ó wà lọ́dọ̀ Channel 10. Nílùú Òtú, ó wà lọ́dọ̀ Madam Ọlájùmọ̀kẹ́ Olórí Wasco, number 2 Olasco Street, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Ọlọ́tí. Nílùú Ìràwọ̀, ó wà lọ́dọ̀ Ìyáwẹ́rẹ́, ó wà lọ́dọ̀ Olórí Ajorinrin, ó wà lọ́dọ̀ Orísunmibare. Ní ìlú Ìsẹ́yìn, ó wà lọ́dọ̀ Ayọ̀nìtèmi Òde Lálùbí, ó wà lọ́dọ̀ ìyá Zainab ní Òde Abẹsẹ̀, ó wà lọ́dọ̀ Jamiu ní Òkè Àláfíà níwájú ilé baba 77, ó wà lọ́dọ̀ ìyàwó baba Ọláàyà. Ní ìlú Gbójáyè, Ó wà lọ́dọ̀ Àfáfàtà ilé baálẹ̀. Ó wà lọ́dọ̀ Àrọ́jà Ìbùkún Olúwa Medicine Store ilé baálẹ̀. Ó wà lọ́dọ̀ ọkọ mi ló ń ṣe bà nílùú Dìkólé. Ní ìlú Màyá, ó wà lọ́dọ̀ mọ́mí Janet nílùú Màyá. Nílùú Òfìkì, ó wà lọ́dọ̀ Ọláìwọlá Medicine Store Muibat ilé baálẹ̀ àgbẹ̀. Ó wà lọ́dọ̀ bàbá Roore. Ó wà lọ́dọ̀ Dúpẹ́ tiẹ̀ nílùú Òfìkì. Nílùú Babọ́dẹ, ó wà lọ́dọ̀ ìyá Kọ̀wí nílùú Babọ́dẹ. Ní ìlú Ọ̀jẹ̀ Owódé, ó wà lọ́dọ̀ ìyàwó Ọ̀jẹ̀ Owódé ní Ayétòrò Ọ̀jẹ̀ Owódé. Nílùú Kọ̀mí, ó wà lọ́dọ̀ Kadigat. Ó wà lọ́dọ̀ ìyá Mutiat. Ó wà lọ́dọ̀ Fatima pa Medicine Store opposite Palace ní ìlú Tèdè. Ẹ bá lọ́pọ̀ yanturu.
Ní ìlú Làlátẹ̀, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Àrò ní Òkè Ọ̀tún, opposite Títílọpẹ́ Mosque. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mì Daṣọlá Olóògùn tọkọtaya ní Òkè Ìmàle, níwájú mọ́ṣáláṣí Òkè Ìmàle ní Làlátẹ̀. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Ìbẹ̀rẹ̀ Olúwa ní Òkè Ọ̀tún. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mì Ayọ̀mídé ní ilé Ọ̀dọ̀fin ní Òkè Ìmàle. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Usman ní Pablo. Bákan náà, ní ìlú Ìlúà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyàwó Bàbá Chájà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alájà ní ilé Ìbàdàn nílùú. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Ọládélé ní Gbógà. Ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àbèjì ní Gbógà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àlàdé ní Adájọ́. Ẹ lọ sí Túdè, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Kọ́dù ní Túdè. Bákan náà, ẹ lọ sí Nísẹ̀mílé, ẹ lọ sí ọ̀dọ̀ Bàsókà nísẹ̀mílé, ògùn wa wà ń bẹ̀.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá ní ìlú Ọ̀kákà, ògùn wa ti wà ní ọ̀dọ̀ ọmọ yóò onígàárí ní ẹ̀yìn mọ́sálásí Jímọ̀. Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń pè wá ní ìlú Òtù, ẹ lọ síbẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní ìlú Ayítẹ̀, ó wà lọ́dọ̀ Kọ́hìndé ìyàwó Olóṣòrí ní church headquarter ní ìlú Ayítẹ̀. Bákan náà, ní ìlú Gàngàn, ó wà lọ́dọ̀ Olúkọ̀gàn bàbá Cecilia nílé Ìlàkú nílùú Kàngàn. Bákan náà, ní ìlú Òkè Ògùn bíbáyìí, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Abdulsamad lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́yà olóògùn. Bákan náà, ní ìlú Òkè ẹ lọ sí ọ̀dọ̀ mọ́mì Mary olóògùn along Megatop Hotel, ó ti wà ń bẹ̀rẹ̀ tí ó ra OCC. Bákan náà, ní ìlú Tápà, ẹ lọ sọ́dọ̀ àáfàá Jamiu olóògùn nísàlẹ̀ Ẹ̀kún area ní Tápà. Bákan náà, ní ìlú Ìlérò, ẹ lọ sọ́dọ̀ ìyàwó pásítọ̀ lẹ́gbẹ̀ẹ́ Àríyá Sound System nílùú Ìlérò. Bákan náà, ní ìlú Ìlérò, ẹ lọ sọ́dọ̀ ìyàwó Bíọ́lá Ẹlẹ́yin. Ẹ̀yin tẹ́ ń gbé wa ní ìlú Igbóọrà, ẹ lọ sọ́dọ̀ Ọbalolúwa Pharmacy Store, Old Filling Station, ọjà Igbóọrà. Ní ìlú Igbóọrà, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Firdaus nílé Abdul ní Òkè Odò, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní iwájú ìjó, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi níwájú ìjó, ẹ lọ sí ọ̀dọ̀ Balkis Ìyálájé ní Abídogun níbùdó Yẹ́lò. Bákan náà, ní ìlú Òkè Ògùn bíbáyìí, ẹ lọ sọ́dọ̀ Elias ọmọ Sunday ilé Mayo ní Ìṣíà. Ẹ lọ sí ọ̀dọ̀ Ọláìyá Mercy Store ní Sẹ̀pẹ̀tẹ̀rí, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní ọ̀dọ̀ àáfàá àfíìsì níwájú táwọn olùsẹ̀pẹ̀tẹ̀rí, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alájà Sàràfà Adékànbí ní ìlú Àwáyè, ògùn wa ti wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ síbẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Ẹ lọ sí ọ̀dọ̀ ìyá àbíjì olóògùn ní Akọ̀yà Baálẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní ìlú Òkè, ẹ lọ sí ọ̀dọ̀ àáfàá títí àáfàá ní ìlú Títílọpẹ́ Mercy Store, Òkè Ọjà Gbọ́dọ̀ ní ìlú Òkèèrè. Bákan náà, ní ìlú Èrúwà, ẹ lọ sí ọ̀dọ̀ mọ́mì Victor olóògùn ní Ṣàngó ní Suzuki area. Bákan náà, ní ìlú Òkèèrè, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Lọlá ní Glory, ògùn wa ti wà ń bẹ̀. Ní ìlú Àyítẹ̀, ẹ lọ sọ́dọ̀ Àjàrà ìyàwó kókè wọn nílé Ajísáfẹ́ nílùú Àyítẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú Òkèèrè, ẹ lọ sí ọ̀dọ̀ ẹlẹ́hà olóògùn, ògùn wa ti wà bẹ́ẹ̀ níwájú St Michael ní ìlú Òkèèrè. Bákan náà, ní ìlú Òkèèrè, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Abdulmalik ní BHS ní opposite Babadila Car Wash. Bákan náà, ní ìlú Ọ̀fẹ́gùn, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Kàbẹ́yà ní ìlú Ọ̀fẹ́gùn, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní ìlú Ìgàngàn, ẹ lọ sí ọ̀dọ̀ ọba Sẹ̀mẹ̀ ní Òkè Ọlá ní AUB School 2, Èmìnìgbè Road. Ọba Sẹ̀mẹ̀ ní Òkè Ọlá, AUB School 2, Èmìnìgbè Road. Bákan náà, ní ìlú Òkè, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àwẹ̀lú oníbúrẹ́dì ní iwájú ẹ̀lò nílé Àfẹ́ Òkè Àgbò. Níbodè.
Ní ìlú Àwáyè, ògùn wa ti wà ní ọ̀dọ̀ ìyá àwílé ìyá Ramadan ní ìlú Àwáyè. Bákan náà, ní ibùdó Musa, ògùn wa ti wà ní ọ̀dọ̀ ìyá àbèjì ní ọjà àgbẹ̀ níbùdó Musa. Bákan náà, ní Ìwéré Òkè, ògùn wa ti wà lọ́dọ̀ ìyá Ẹlẹ́àmí ní ara Central Mosque ní Ìwéré Òkè. Bákan náà, ní Ìtasá, ògùn wa ti wà lọ́dọ̀ mọ́mí Bísọ́lá ní Ìtasẹ́. Bákan náà, ní ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àṣàbí ní oríta ìyá dàda níwájú agbárùrù. Bákan náà, ní Ìgbòho, ògùn wa ti wà ní ọ̀dọ̀ ìyá àgbè ní Madókè ní Ìgbòho. Bákan náà, ní Ìgbòho, ògùn wa ti wà lọ́dọ̀ Níkẹ́ Ògògí ní ọba àgbo ní tẹ́ḿpù nílé Abẹ́rẹ́kẹ́rẹ́. Bákan náà, ní ìlú Òkèèrè nígbà yìí, ẹ lọ sí ọ̀dọ̀
Ìyá mẹ́ta nígbèdè, ògùn wa ti wà ń bẹ̀. Àtàìsàn àtàrùn òní fi sẹ́ni kọ̀ọ̀kan wa o. Nọ́mbà tẹ́ pè wá sí ní 09027249106.
SIP 89.1 FM.
Ohun gbogbo lẹ lè ṣe o, ohun gbogbo lẹ lè ṣe. Mo fọwọ́ rẹ̀ sọ̀yà, mo fọwọ́ rẹ̀ sọ̀yà, ohun gbogbo lẹ lè ṣe. Ohun gbogbo lẹ lè ṣe o, ohun gbogbo lẹ lè ṣe. Mo fọwọ́ rẹ̀ sọ̀yà, mo fọwọ́ rẹ̀ sọ̀yà, ohun gbogbo lẹ lè ṣe.
Ní orí òkè Ọlọ́run làgbà, níbi tí Ọlọ́run ti ń dábìrà, ohun gbogbo ló lè ṣe, tí àkọlé orí òkè ọdún yìí jẹ́ "Ìjà mi tán", My Battle Is Over, tí ìpàdé gígùn orí òkè yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 25 títí di ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 2025. Ẹ pàdé wa ní gbọ̀ngàn ìpàdé orí òkè Old Ilé Orí Adé, Òrégè Kọ̀mú, Ìtẹ̀síwájú Local Government, Ọ̀yọ́ State. Olùgbàlejò Prophet Kẹ́hìndé Ọlágúnadé, olùgbàlejò àgbà His Eminence Baba Aládùá Joshua Bọ́lájí, àti ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti olórin ẹ̀mí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07036443642 àti 08029751796. Ọlọ́run Joseph Alao Ọlágúnadé ń bẹ láàyè.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ilé ẹ̀kọ́ Muslim Comprehensive High School Ìgànná, wọ́n ń wá olùkọ́ tí múṣemúṣe rẹ̀ dá múṣemúṣe, àwọn olùkọ́ tí wọ́n perégedé tí wọ́n fi gbọ̀ọ̀rọ̀ jẹ̀ka níbi ká kọ́ ọmọ lórí àwọn iṣẹ́ wọ̀nyí: mathematics, English language, èdè Yorùbá, economics, government, literature in English, geography, biology, chemistry, physics, computer science, agriculture science àti Islamic religion study. Ilé ẹ̀kọ́ Muslim Comprehensive High School Ìgànná, wọ́n wá ń rọ àwọn tó bá ní NCE, HND, BE in Education, BA in Education, BS kí wọ́n fi ìwé mọ̀ ń wáṣẹ́ wọn, ìyẹn application letter, kí wọ́n fi ṣọwọ́ sí alága ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ Muslim Comprehensive High School Ìgànná láàrin ọjọ́ 19 oṣù kẹjọ sí ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2025. Àwọn tó bá ní ìfẹ́ sí iṣẹ́ olùkọ́ni ní ìlú Ìgànná ṣùgbọ́n tí wọn kì í ṣe ọmọ tàbí olùgbé ìlú Ìgànná, àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà yóò pèsè ilé ìgbé fún wọn. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa pè sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08030524492 tàbí 08054225789 tàbí 08054744437 tàbí 09032420193.
SIP 89.1.